Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé báyìí. Èmi ọmọ yín náà ní Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo tún ti lọ bá yín wá o. Alájà Lizzy Anjorin, ẹ ìyá bá bínú tán ni ìyá bá sọ lọ́ bá sọ òkò sókè. Ha! Hey! Alájà ti fa gbogbo ẹ̀yà pẹ́rẹpẹ̀rẹ alọ́rọ̀ tó wà ilé iṣẹ́ ó máa loud gan-an. Nígbà tí mo sọ fẹ́yìn fans Lady K Ìfẹ́ Olúwa Show wípé season film ni tí ó lè tán. Ẹ máa tọdún tó ti ń bá fúráká bọ̀ lórí social media. Àwọn ọ̀rọ̀ kan á máa lọ, ìran kan á máa join ní. Nísìnyí báyìí sí yìí. Ah, alájà bínú tán o. Alájà jẹ́wọ́ ọmọ ọkọ. Alájà bá bínú tán o. Ẹ jẹ́ ká jọ gbọ́n tálájà sọ. Ṣáà bá wá ṣe ń gbọ́, ẹ máa bá mi share, ẹ máa bá mi like, ẹ máa bá mi love. Ẹ like ẹ, ẹ love ẹ, ẹ kó jẹ. Ẹ yẹ bá wa share program yìí o, kọ́ ẹ máa comment sí o. Kẹ́ máa comment sí, kẹ́ dẹ̀ bá wa like ẹ, so that wọ́n nílò fún wa ní reuse content o. Àbí ẹ like bá a ṣe lọ́ba yín gbé fèyí kọ́gbọ́n wá. Fèyí kọ́gbọ́n, ìrírí ayé. Ẹ má crop ẹnu mi o. Ìrírí ayé tó lágbára, tó lẹ́tìkẹ́, tó loud gan. Tẹ́ bá gbọ́, ó loud gan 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 gan, ó loud gan. Mo ti bá yín gbede o. So ẹ má gbàgbé, ẹ wá ra aṣọ, ẹ wá ra bàtà, ẹ wá ra gbogbo nǹkan tá à ń tà. Ẹ wá ra aṣọ, ẹ wá ra body cream, ẹ wá ra oògùn jẹ̀dígẹ̀dí, oògùn diabetes, oògùn manpower àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. Kẹ́ wá rà o. Ẹ pẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, kẹ́ lè place order yín. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra aṣọ ready to wear, contact Lady K Ìfẹ́ Olúwa Show, the one and only baby of Yorùbá Nation. Baby ni ẹ olówó àṣì of Yorùbá Nation. Contact me on my WhatsApp number. Ẹ jẹ́ àgbé fídíò wọlé, ẹ máa wọ pé èwo tún ní Lady K gbé wa ẹ̀kọ́ lè dání. Ah, a gbọ́dọ̀ gbé wọ́ o, because a gbọ́dọ̀ ní wọn ò gbọ́dọ̀ fún wa ní embargo lórí YouTube. Ẹ̀yà bá wa pẹ́, bá wa gbé wọ̀ gbó ayé, ẹ ṣe ojú òní tì yìí o. Kẹyà máa bá wa kọ sí comment section pé this show belong to Lady K Ìfẹ́ Olúwa Show. Ìfẹ́ Olúwa Show, we love you. Ìfẹ́ Olúwa Show, we dey gbádùn you. Ìfẹ́ Olúwa Show, we dey romance you. Ìfẹ́ Olúwa Show, we dey enjoy you. Ẹ àríkọ́gbọ́n fèyí kọ́gbọ́n la tún ti gbé dé, yẹn ṣe gan.
Ní former shop mi ní Kọ̀tà, Dúpẹ́ yẹn ní dúdú tó sunkún nígbà tí mo wà ní kékeré. Àṣírí lẹ fẹ́ gbọ́ mi mọ̀ bí mo ti sọ fún yín rí. Ọmọ olówó ni Dúpẹ́ nígbà táwa kékeré. Èmi ń kiri rice. Àwọn Dúpẹ́ kọ́ ilé, bóyá bungalow nílé wọn, bóyá upstairs ni, àwa ò mọ̀, but àwọn Dúpẹ́ ní compound, àwọn Dúpẹ́ ò dẹ̀ kiri ọjà. So mummy mi sọ fún mi wípé ọmọ olówó ni wọ́n. You can't find me. Àjọkẹ́, fún mi ní Instagram phone mi. Ẹ jẹ́ kí n sọ léè fún yín dáadáa o. Fún mi ní Instagram phone mi jọ, kò dẹ̀ sáré fún mi ní charger. Èmi lèmi ń kiri rice. Àwọn Dúpẹ́ yẹn, irú ilé tán kọ́ sínú compound wọn, àwa ò mọ̀. Fún mi ní hanger. Mummy mi jẹ́ kó yé mi wípé ọmọ olówó ni Dúpẹ́. Mo máa wá ń kí Dúpẹ́. Tí n bá kí Dúpẹ́, Dúpẹ́ ò kí ń dá mi lóhùn. Tí n bá kí Dúpẹ́, ìjọ tí mo ti ń kí Dúpẹ́, Dúpẹ́ wà lórí social media. Tí n bá purọ́, kó wá já mi. Dúpẹ́ ó wà lórí social media. Tí n bá parọ́, kí Dúpẹ́ wá já mi pé Lizzy, eléyìí irọ́ ló pa. Ẹ jẹ́ kí n sọrú irú ìyá tó bí mi lọ́mọ, ẹ jẹ́ kí n sọrú ẹ̀dá tó jẹ́ fún yín. Ẹ jẹ́ kí n sọ àṣírí mummy mi fún yín. Àjọkẹ́, jọ fún mi ní tissue, sáré sáré sáré, kó o dẹ̀ fún mi ní chájà. Ẹ jẹ́ kí n sọrú ìyá tó bí mi fún yín. Ta ló ti rí Dúpẹ́ yẹn rí? Òun ló wá surprise mi ní 2017. Dúpẹ́ mọ̀ mí nígbà tí mò ń kiri rice dáadáa. Lórí tó máa ń ṣe ń sluggish. Manager dà pé kó wá ṣe fún mi ní tissue, mo dẹ̀ ní charger. Fún mi láwọn charger mi lè tẹ̀ ti fẹ́ kú. Sáré sáré sáré, fún mi lè ti fẹ́ kú ní manager fún mi. Ẹ jẹ́ kí n tún sọ eléyìí fún irú ẹ̀dá tí ìyá mi jẹ́. Màá dẹ̀ sọ reason tí mo ṣe ń bọ mummy mi fún yín, tí mo ṣe ń bọ màmá mi, tí mo ṣe sọ di Ọlọ́run tí mo ń bọ. Màá sọ fún yín. Wọ́n ní mò ń pè ẹ́, kí ló ń ṣe? Ṣo ti plug kìíní yẹn? Ó yá, sáré plug kìíní yẹn fún wa. Ìwọ lọ já tissue fún mi kí n clean camera. Màá sọ nǹkan kan fún yín nípa ìyá mi lẹ́yìn. Tissue, àwọn soft tissue, kitchen towel nǹkan, glass cleaner nǹkan. Ṣó ti ó ti plug? Ó plug ẹ́ tó sọ wípé àwọn jalè, àwọn máa ń jalè onílé ní UK. Ó yá, send ẹ̀ sí mi, wá bá mi plug ẹ̀, send ẹ̀ sáwọn phones mi ẹ̀, fi sí speaker kí n tó máa lọ.
Lunch mọ́ dinner la máa fi case Saheed ṣe. Gbà wá gbé. Màá sọ̀rọ̀ ẹ̀dá tí mọ̀ mi jẹ́ fún yín, màá sọ fún yín lẹ́yìn. Gbogbo ẹ̀yin blackmailers, mo wá challenge yín, ẹ bọ́ síta, ẹ wá sọ̀rọ̀ ẹ̀dá tí ìyá yín jẹ́, ẹ wá sọ fún wa, fẹ́ mọ̀. Mi rò kó tàn, ó ti tàn, ó ti tàn. Jẹ́ kí wọ́n ẹ̀ double, ṣé lè double double nìkan. Ẹ ẹ ẹ mo dẹ̀ wọ aṣọ yẹn lọ síbi kan ìṣẹ́jú náà ni máa tún wọ̀ mọ́ láìpẹ́. Àwọn kan láwọn ò lè rí mi lórí Instagram. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹ̀dá, ó máa súnmọ́ bí fún mi o, súnmọ́ bí fún mi, connect ẹ̀mí lè. Ó sẹ́ẹ̀dẹ̀ síbí, kò síbí. Ó ní nọ́mbà. Ẹ jẹ́ kí n mo ti on Instagram. Those of you on Instagram, good morning, welcome on board. Mi ò fi bẹ́ẹ̀ ní time, mo níṣẹ́ tó pọ̀ lẹ́nu, mo máa dé one or two places lẹ́nu. So for those of you on Instagram, you can join me on Lizzy Anjorin original page on Facebook. But pending that time, I want you to listen to this ká tó move lẹ́nu. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ èèyàn tí màmá mi jẹ́. Mo dẹ̀ challenge gbogbo yín. Gistlover, mo challenge ẹ o. Àmúbọ̀ Gistlover, mo challenge ẹ. Every one of you, mo challenge yín. Mo challenge ẹ, wá síta kẹ wá sọ̀rọ̀ èèyàn tí màmá yín jẹ́ fún wa. Lọ́dún náà mo máa ń kiri rice, mo máa ń kiri cooked rice. Tí n bá kiri cooked rice lọ, tí n bá ń kọjá lọ, mo máa ń pàdé Dúpẹ́. Dúpẹ́ yẹn, tí n bá kí, kò kí ń down for years, for 3, 4, 5 years. Mi mọ years tá a fi wà ládùúgbò yẹn ṣá. Throughout tí mo fi kí Dúpẹ́, Dúpẹ́ ò dá mi lóhùn rí. For the first time tí Dúpẹ́ máa bá mi sọ̀rọ̀, tí Dúpẹ́ máa kí mi in history of my life, òun ni ọjọ́ tí Dúpẹ́ gbé birthday cake wá fún mi ní 2017 ní Ìkọta. Ṣé mo nǹkan tí màmá mi ń sọ ni? Gbogbo ọjọ́ tí mo kí Dúpẹ́, tí Dúpẹ́ ò dáhùn, ẹ̀gbọ́n nǹkan tí màmá mi sọ, mọ́mì mi ní ọmọ olówó ni, àbólówó jà, bá a bá fẹ́ dolówó láyé, ìwọ máa kí lọ, ó dáhùn kò dáhùn, máa kí lọ. Èwo nínú ẹ̀yin blackmailers tí ìyá yín sọ bẹ́ẹ̀ lójú yín? Gbogbo yín tẹ̀ ń wo show mi lénìí, èwo nínú àwọn àáfàá yín ló sọ bẹ́ẹ̀? Èwo nínú àwọn pastors yín ló sọ bẹ́ẹ̀? Àwọn yẹn ti wá jìnnà jù. Èwo nínú àwọn òbí yín ló sọ fún yín wípé tẹ́ ẹ bá rẹ́ni tó lówó nínú ayé, ẹ máa kí wọn, wọ́n dá wọn dáhùn, ẹ ṣáà máa kí wọn? Èyí tó bí ẹ bá sọ bẹ́ẹ̀ fún yín, tó bá mọ ìyá tó bí mi lọ́mọ, mi ò nídìí àti ròyìn ìyá mi fún yín. Èmi ni reflection ìyá mi. Ìyá mi da, ìyá mi ò dá o. Èmi ni iṣẹ́ ìyá mi, èmi ni voice ìyá tó bí mi lọ́mọ. Òun mo ṣe máa ń wo gbogbo àwọn ọmọ tó kún orí social media tí wọ́n bá yín bully èèyàn, àánú wọn ṣe mí. Àwọn tó ti bímọ tó ń bá yín bully àwọn èèyàn, àánú wọn ṣe mí. Ó rí pé gbogbo orí burúkú tẹ́yìn blackmailers máa ṣe kò kí move mi. Màmá mi fún mi ní àṣírí owó, màmá mi fún mi ní àṣírí ọlá, màmá mi fún mi ní àṣírí ọrọ̀, màmá mi fún mi ní fundamental tó jẹ́ wípé atamátàsé ni, tó o bá ta kò sí bó ṣe ní lówó láyé, kó o má kọ owó wà lówó ṣá ni. Dúpẹ́ lọ social media, ó máa wà lórí Instagram báyìí, ọkọ wà lórí Facebook. Dúpẹ́ máa ń wò mí dáadáa. Ṣèyí náà máa wò mí, Ṣèyí ló máa ń kí mi. Ilé àwọn Ṣèyí ni mo ti máa ń jẹun. Tí n bá kiri ọjà lọ, ọjà mi tó bá kù, Ṣèyí ló máa, ilé àwọn Ṣèyí ni mo ti máa ń tà. Wọ́n á dà fájá, wọ́n á dà fẹ́ dìyẹ. Bí màmá bí mo ṣe wá ń tajà tó fún Ṣèyí, wọn ò bí mi dá, màmá mi ò gbọdọ̀ mọ̀ pé, torí mọ́mì mi á béèrè pé bo ni Ṣèyí ti ń rówó. Ọmọ kéékèèké ni wọ́n, street kan náà, àwa ń gbé nílé onílẹ̀ kan. Àwọn àbúrò àwọn Ṣèyí ń wọnú ilé wa, orí ẹni là ń sùn sí, orí ẹni, orí bare floor. Tí n bá parọ́, àti Ṣèyí àti Dúpẹ́ kan wá já mi. À ní bẹ́ẹ̀dì, à ní bẹ́ẹ̀dì.
Ilé àwọn Dúpẹ́ ní compound, wọ́n dẹ̀ máa ń ti compound wọn pa ni. Bóyá ilé olókè làwọn Dúpẹ́ kọ́ o, bóyá ilé onílẹ̀ ni o, bóyá àwọn Dúpẹ́ ń sùn nílẹ̀ ńlẹ̀ ni o. Mọ́mì mi kàn sọ fún mi pé ọmọ olówó làwọn Dúpẹ́, because bàbá tó bí Dúpẹ́ ló kọ́ ilé yẹn. Mọ́mì mi jẹ́ kó yé mi pé gbogbo ẹni tó bá ti kọ́lé olówó ni wọ́n. Kí ló fẹ́ dání? Ṣé wà lọ́ra kásáré? Ah, owó ẹ̀rọ ẹ ok, kí ló lọ fi ṣe? Bèèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló lọ fi ṣe. Ló pàṣẹ. Ẹ gbọ́ mi, màmá tó bí mi lọ́mọ, ẹ mo Dúpẹ́, ẹ béèrè lọ́wọ́ Dúpẹ́. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ social media, kò sí nǹkan kan tá a fẹ́ fi parọ́ mọ́ láyé. Kí ló sọ? Ẹ lóòjó ń rọ̀, má wọ̀rọ̀, a máa gbà kó lọ bá a gbà wá. Ẹ gbọ́ mi, nǹkan tí mi sọ, ìwọ tí ìyá ẹ bá sọ fún ẹ pé àwọn ọmọ olówó àdúgbò yín, tó o bá ń kí wọn, wọ́n dá àwọn ọ̀dáhùn, o gbọ́dọ̀ máa kí wọn lọ. Ẹ béèrè lọ́wọ́ Dúpẹ́, ẹni tó bá mọ Dúpẹ́, jẹ́ fi fọ́tò ẹ̀hàn yín. Ẹ lọ wo ọjọ́ tí mo ṣe birthday ní 2017, lọ́jọ́ birthday mi, Dúpẹ́ lọ̀rẹ́ mi tí mo so mọ́, tí mo rí tó gbé kéèkì wá tí mo fi ń sunkún. Ẹ béèrè lọ́wọ́ Dúpẹ́. Mọ́mì mi á tún wá béèrè lọ́wọ́ Dúpẹ́. Tí mọ́mì mi bá ń kọjá lọ, Dúpẹ́ máa ń kí mọ́mì mi, àmọ́ Dúpẹ́ ò kì í kí mi. Dúpẹ́ ò dẹ̀ kì í dáhùn tí ń bá kí. Funny enough, mọ́mì mi ló tún wá ń pe Dúpẹ́ kí. Mélòó nínú yín nìyá yín máa ń pe gbogbo ọmọ olówó àdúgbò kí, tí ò ṣe pé màmá yín máa mú yín wọnú ilé máa ba gbogbo olówó àdúgbò jẹ́? Ṣé báwọn ọ̀yá yín ló ń ba gbogbo àwọn èèyàn pàtàkì lórúkọ jẹ́ lórí social media? Àwọn ọ̀yá tó bí yín, ọjọ́ tó ti lọ ń búlé èèyàn lórí social media, ọjọ́ wo nìyá ẹ ti caution ẹ? Ọjọ́ wo nìyá ẹ ti sit ẹ down Islamically, biblically, tí màmá ẹ ti sọ fún ẹ consequence? Tó bá mọ àṣírí ayé tí màmá mi gbé fún mi, wàá mọ reason tí mo ṣe ń lọ Mẹ́ka. Mi ò ti torí anybody lọ Mẹ́ka, torí ìyá mi. Pause and ponder. Sísè òsè ní oníjìbìtì jáde síta wá sọ fún wa ẹ̀kọ́ tí ìyá ẹ fún ẹ. Tí ò bá sí wípé Bísí Wellington, Ẹsábọ́ọ̀dù, gbogbo yín tẹ̀ ń ṣiṣẹ́ aburú yìí, tí ò bá sí pé nǹkan ti fi sí yín lọ́kàn láti kékeré ni, ẹ ní dàgbà kẹ́kọ̀ọ́ máa bá yé àwọn èèyàn jẹ́ randomly. Ẹ lọ bèrè, tó o bá ní fóònù nọ́mbà ọmọ mi, lọ bèrè lọ́wọ́ ọmọ mi pé onítíátà wo ni màmá ẹ pè ẹ́, àbí nígbà tó wà Nàìjíríà, onítíátà wo ni màmá ẹ pè ẹ́ jókòó rí tó bàjẹ́ lójú ẹ? Lọ bèrè lọ́wọ́ ọmọ mi. Màmá mi mandate ẹ̀ fún mi ni bí ọdún 3 sọ́dún 4 àbọ̀dún 2, mi ìmọ̀ iye ọdún tá a fi gbé. Michael Alade lórúkọ street yẹn. Michael Alade lórúkọ street yẹn lóko ọba. Màmá mi á tún wá sọ wípé ẹ olórúkọ kan tí mọ̀ mi máa ń pè Dúpẹ́ tán bá ń kí ṣọ́ọ̀rẹ́ ẹ kí ẹ akọ̀dákẹ́ lọ ni. Tí màmá mi bá wà wájú, tí màmá mi bá kí Dúpẹ́, ah, ìyá mi báwo ni ajọ́ máa kiri ọjà bọ̀ ni o, èmi ń kiri rice, mọ́mì mi ń kiri àmàlà. Ilé tá à ń gbé, páànù ilé yẹn tún jò. Ẹ bèrè lọ́wọ́ Dúpẹ́ pé Lizzy ti wá múlẹ̀ lórí online. Ẹ bèrè lọ́wọ́ Dúpẹ́. Orí ẹní, orí nylon la máa ń sùn. Nylon tírú àwọn Dúpẹ́ bá fi ra TV, tán bá fi ra deep freezer, tán bá sọ sórí ilé ilẹ̀, nylon yẹn làwa lọ fi ń sùn. Ẹ bèrè lọ́wọ́ Dúpẹ́. Nígbà tá a tún wá rówó ilé yẹn san mọ́, a tún gbé ní church. À ń gbé church kan ní orí street Michael Alade yẹn. Orí bẹ́ǹchì lèmi àtìyá mi ń sùn, orí bẹ́ǹchì pẹ̀lú ẹ̀gbẹ́. Tí n bá purọ́, Dúpẹ́, ó wà lórí line. Wọ́n ń pè bẹ̀ ní oko ọba, Michael Alade Street. Street yẹn ni mo ti filẹ̀ fún yín yẹn. Orí chair àwọn olówó wọ́n ń jọ́sìn níbẹ̀, torí church yẹn, church tó tóbi jù. Àgbá church láàárọ̀, àgbá church lọ́sàn-án, àgbá church lálẹ́. Nígbà míì wà tí n bá sùn sórí bẹ́ǹchì gẹ́gẹ́ bí ọmọ kékeré, tí n bá yí lulẹ̀ gbẹ́ẹ̀, màmí á sádìde lójú oorun. Màmí á ní iṣẹ́ Olúwa ni, bẹ́ẹ̀ yàn bá máa jẹ́yàn láyé, á ṣubú lórí bẹ́ǹchì. My mother has never for once, she has never told me wípé àwọn eléyìí lólówó, kí ló máa bá tiwọn jẹ́. Màmá mi ò sọ lójú mi rí pé gbogbo àwọn tó lówó ṣògùn owó ni. Màmá mi ò sọ rí lójú mi. Màmá mi ò sọ rí lójú mi rí. Mi ò, mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni. Tó bá ń ṣèpàdé aláboyún, àjọ máa ṣe ni. Ìpàdé àwọn tó ń wáṣẹ́, àjọ máa ṣe ni. Ìpàdé àwọn gbá, àjọ máa ṣe ni. Pásítọ̀ tó ní chọ́ọ̀chì yẹn, ó fẹ́ ìyàwó kékeré kan. Ìyàwó kékeré yẹn, ó wá ní ọmọ kan. Tí n bá purọ́ ní Michael Alade, controversy wà lórí ọmọ yẹn. Ọmọ tí ìyàwó kékeré, tí n bá purọ́ ẹ̀ tẹ́ gbé Michael Alade. Wọ́n máa ń pe chọ́ọ̀chì bàbá yẹn ní Bàbá Jámú. Tí n bá parọ́, kẹ́ ẹ jáde kẹ́ ẹ ní mo parọ́ ni. Controversy wà pẹ̀lú ọmọ tí ìyàwó kékeré pásítọ̀ yẹn tó bí. Àwọn kan ló lọ rà á ni, àwọn kan ló lóbi, àwọn kan ló nǹkan ló bí. Wàláhí tàláì súnmọ́ bí láì tí.
Àwọn kan bá parí church, wọ́n wá dá yẹ̀yẹ́ woman yẹn lẹ̀. Màmí á ní kúrò ńbẹ̀, màmí á ní kúrò ńbẹ̀. Màmí á wá wégele. Bí mo ṣe wégele yìí ni màmí ṣe máa ń wégele. Màmí á wá wégele, màmí á lọ máa dáná. Màmí á ní èyàn kì í bá wọn gbọ́rọ̀ burúkú tó bá fẹ́ ṣoríire. Etí tó bá gbọ́rọ̀ burúkú kò kì í ṣoríire. Tí mo bá parọ́, Michael Alade, mo fi àdírẹ́sì lẹ̀, mo fọ àdírẹ́sì lẹ̀. Àti kékeré nìyá mi ti kọ́ mi béèyàn ṣe máa ní business yẹn. Òun lẹ ṣe rí pé mi ò kí ń lọ fún yàn, mi ò rí yàn, mi ò rí yín. Tá bá parí church báyìí, wọ́n máa dá yẹ̀yẹ́ woman yẹn sílẹ̀. Wọ́n á ní ẹ̀rí pọ́mọ yẹn ò jọ pásítọ̀ yẹn, ẹ̀rí pọ́mọ yẹn ò jọ, ó lọ ra ọmọ yẹn ni, ó lọ ṣe gbá ni. Mami máa ní má, mami á ní ẹjọ́ ẹ má sòṣì ọ̀rọ̀ létí ọmọ mi. Wọ́n tún wá ya wèrè sáà pé àyíká church làwa ń gbé. Wọ́n máa mọ̀ọ́mọ̀ lọ dá ọ̀rọ̀ woman yẹn lẹ̀ lójú mọ́mì mi ká lè bá sọ àṣírí pásítọ̀ yẹn. Mami á ní bó o bá ti sọ àṣírí èèyàn, àṣírí ò ní bò mọ́ láyé. O tẹ́ ẹ bá mọ ìyá tó bí mi lọ́mọ, ìyá mi, bó bá jẹ́ ìyá mi ló bí yín, ẹ ní end up dó lórí burúkú. Tó bá jẹ́ pé ìyá mi ló bí Gistlover, ah ah, Gistlover ò ní padà dó lórí burúkú náà. Ẹ gbọ́ pé nǹkan kan ṣe ìyá tèmi rí ni. Màámi alójú tí n bá parọ́, Michael Alade Street ló kó ọba. Wọ́n pe chọ́ọ̀chì yẹn ní chọ́ọ̀chì bàbá Jámú. Chọ́ọ̀chì bàbá yẹn gan lè, bàbá yẹn gan ṣe màmá, bàbá tí bàbá yẹn bá gbọ́ lẹ́nu mi lẹ́nìí, bàbá yẹn ṣe màmá wò pé ẹ́ ọmọ ìyá lámàlà rèé. Tí bàbá yẹn bá wà láyé, tí bàbá yẹn bá wo chọ́ọ̀chì, tí bàbá yẹn bá wo ṣó yìí, bàbá yẹn ṣe màmá connect ẹ̀ mọ́ mi, torí pé àwa là ń gbé ní àyíká chọ́ọ̀chì. Màmí ní wípé wọ́n fi bíbá ìṣe wá láàánú ni, ṣó dáa káwá máa sọ̀bàjẹ́ wọn. Màmá mi, wọ́n fi bíbá ìṣe wá láàánú ni. Èmi kẹ̀dẹ̀ ni, èmi pupa, èmi mọ́ra díẹ̀ láti kékeré. Gbogbo àyíká ṣọ́ọ̀ṣì tá a gbé, èmèrè ni gbogbo màríwá ayé yìí ni máa ń jẹ. Màmí á ní kó lè dá ni, màmí á ní kó lè dá ni. Gbogbo àwọn olówó àdúgbò ní Michael Alade yẹn, ní Michael Alade yẹn, school mother mi ó wà ní Michael Alade yẹn. Wọ́n pe orúkọ ẹ̀ ní Níkẹ́. Lẹ́yìn ilé àwọn Ṣèyí, ilé àwọn school mother mi yẹn ló kàn. Ilé àwọn school mother mi yẹn láti lọ́ọ́ ṣe àgbàfọ̀, èmi àti mọ́mì mi ní Michael Alade. Tí n bá ń purọ́, kẹ́ wá já mi. Ilé àwọn school mother mi nísàlẹ̀ láti lọ́ọ́ ṣe àgbàfọ̀, èmi àti mọ́mì mi. Tí mo bá purọ́, Níkẹ́ lórúkọ school mother mi lórí Michael Alade yẹn. Ọlọ́run ló mọ bí kí ló dẹ̀ fi jẹ́ school mother mi. She's very pretty. Màmá ẹ̀ ń ta ráìsì àbùwọ̀n àti gàrí àbùwọ̀n. Ẹ ti mọ àwọn ṣọ́ọ̀bù kékeré yẹn. Lójú mọ́mì mi, olówó ni wọ́n. Mọ́mì mi ní òun kì í fi ṣe school mother mi. Níkẹ́ very pretty, ó dúdú, ó fine. Ilé àwọn school mother mi lèmi àti ìyá mi lọ ń ṣàgbàfọ̀. Ẹ bèrè lọ́wọ́ Dúpẹ́ pé Dúpẹ́, Lizzy Anjorin ti wá múlẹ̀ o. Ń gbọ́ nígbà tóun àti màmá ẹ̀ ń kiri àmàlà ní street tí bàbá tiẹ̀ kọ́lé sí Dúpẹ́. Ń gbọ́ Lizzy ti sọ wípé tóun bá ń kí ẹ, o ò kí ń dáhùn, o dẹ̀ máa ń kí òun lójoojúmọ́, torí wọn ò bí mi dá kí má kí Dúpẹ́. Mọ́mì mi ti sọ pé tí n bá fẹ́ lówó láyé, àfi kí n máa kí àwọn Dúpẹ́. Mọ́mì mi ní gbogbo olówó àdúgbò ní kí n máa kí tí n bá fẹ́ lówó. Màmá mi ló sọ bẹ́ẹ̀ fún mi. Màmá mi sọ fún mi pé gbogbo olówó ni mo gbọ́dọ̀ máa ṣe dáadáa sí. Mọ́mì mi ló sọ bẹ́ẹ̀ fún mi. Pásítọ̀ kan ló sọ bẹ́ẹ̀ fún mi, ìmáàmù kan ló sọ bẹ́ẹ̀ fún mi, tíṣà kan ló sọ bẹ́ẹ̀ fún mi, ìyá tó bí mi ló sọ bẹ́ẹ̀ fún mi. Táwọn èèyàn bá wá sí ṣọ́ọ̀ṣì, tó bá dá yẹ̀yẹ̀ sùtánà èèyàn kan lẹ̀, màmí máa mú gèlè wọn, màmí máa dàbẹ̀ tí báyìí. Màmí á ní yá lọ, yá lọ dáná, yá lọ dáná, àkiri ọjà lọ. Wọ́n wá dọ̀rọ̀ lẹ̀, ẹ ẹ ẹ ìyá alágbájá, ẹ rí pé ọmọ yẹn kò jọ pásítọ̀. Màmí á ní ẹ ẹjọ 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 sún síwájú, ẹ lọ bèrè gbogbo ẹ tó mọ mọ́mì mi. Mọ́mì mi ní discipline dojú gẹ́. Ìyá tó bí mi lọ́mọ, màmá mi ní discipline bí màmá mi á ní ẹjọ ẹjọ ẹjọ, ẹṣàn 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 síwájú. Láàrin o wà láyé o, ò tí kù kọ́ ló ń ba lọ́rẹ̀ mi ẹ̀. Cousin mi wà, cousin mi wà, ó wà láyé, ó wà lówó dé. Ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀ pé ń gbọ́ irú ìyàwó ló bí Lizzy. Màmí ò dọ́rọ̀ lọ́rọ̀ lẹ̀. Màmí máa wọ̀n ẹ́ lépè ni, màmí máa ba tiẹ̀ jẹ́ ni. Ọ̀rọ̀ tí màmí tiẹ̀ kọ́kọ́ máa sọ sí ẹ, màmí á ní àwọn tó dọ́rọ̀ wọn lẹ̀ yẹn kò wọ́n nínú ayé, wò wọ́n nínú ayé. Màmí á máa jẹ́ kó yí ẹ pé o lè méèkì ẹnu ayé. Oró lówó o lọ́ sọ̀rọ̀ ẹ̀, o lè lówó tó máa fi kú. Nǹkan tí màmí máa ń sọ nìyẹn. Nǹkan tí ìyá mi ń sọ fún mi nìyẹn. Òun lẹ ṣe ni pé téèyàn bá ṣẹ̀ mí gan, téèyàn bá ṣẹ̀ mí, ẹ rí pé tí n bá rí pọ́n fẹ́ ba tiwọn jẹ́, kí lẹni tí màá ṣe? Màá tún gbèjà wọn. Àtinú oyún ni màmá mi ti fi sí mi lára. Àtinú oyún, kò sọ̀rọ̀ tí màá sọ tí mi ní dúró báyìí pé yes, mo sọ, torí mi ní kọ́kọ́ wá fún ẹ. I will not be the first person láti sọ̀rọ̀ ẹ láburú. O ò lè máa ṣe aburú fún mi kémi náà dákẹ́. Ibi tó ti máa rí wàhálà màmí nìyẹn. Màmí ò ní bá yín dọ̀rọ̀ lọ́rọ̀ lẹ̀. Ẹni tọ́wọ́ ẹ bá mọ́ ló máa ń dúró re. Màmí á ní tó bá ti ṣàbòsí, ẹni ò ní tọrọ. Màmí ní tó bá ti ń ṣàbòsí, ó máa ṣerú ẹgbẹ́ kú ni. Màmá mi ní tó bá ti ń ṣe àbòsí, ó máa ṣerú ẹgbẹ́ kú ni. Ẹ jájọ gbọ́ nǹkan tẹ́ sábọ̀dù sọ mi. Ẹ lọ bèrè Gbogbo ẹni tó bá mọ̀ ìyá tó bí mi lọ́mọ, ẹ lọ bèrè. Àyàmú tí wàá tọpẹ́ wà lówó ládùúgbò wa. Ó tún kó àwọn kan ní Michael Alade yẹn, custom officer ni wọ́n. Tí n bá kí àwọn Dúpẹ́ tán, ilé ibi ta ti ń ṣe kinní yẹn, tá à ń gbé lẹ̀lẹ̀ yẹn, tá à ń sùn wọn bí ẹ flọ yẹn, màá tún lọ. Tí n bá rí dádì àwọn custom officer yẹn, màá tún lọ kí. Ẹ̀yin òró lórí burúkú P&P ni. Ó máa nídìí láti cut fídíò mi. Reflection ya P&P ní P&P, reflection ya ẹ̀, reflection ya Discover ní Discover. Ò ní kí ọmọ olówó kẹ̀ lójú màmí, ò ní kí ọmọ olówó. Ọmọ olówó ni o. Tó bá wá rí olówó gangan, wà á kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì. Màmí àtúnyà, ṣé ẹ̀ máa ń sà kí n bá yíra bíi fruit? Ẹ̀ máa ń sà kí n bá yíra gàrí? Ìyá tó bí mi lọ́mọ, ẹ rò pé tó ẹ pé bí màmá mi ṣe rí nìyá yín ṣe rí. Ẹ wá yọ lórí burúkú sórí social media, ẹ wá jókòó lórí TikTok. Bọ́sì Àjíà, Bọ́sì Àjíà ní Kòròdú, ó mọ màmá tó bí mi lọ́mọ. Bọ́sì Àjíà, ó mọ màmá mi. Géńdé Ọlọ́run, superstar mi ni. Mo ti ṣèyàwó ọjọ́ kan. Tí n bá wálé lọ́sàn-án, màmí àmì àbí mi pé ó lọ́jà nínú mọ́tò tó lè kiri lọ ni. Ẹ lọ bèèrè lọ́wọ́ Bọ́sì Àjíà. Èmi màmí á ní bó o bá ti kí olówó, o ò lè lówó láyé. Ẹ wá wo gbogbo àwọn tó ń ṣe ìbàjẹ́ ńgbà yẹn, gbogbo àwọn tó máa ń sọ̀rọ̀ ẹ̀yìn.
Gbogbo orí ní dùnú máa iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tó lẹ́jọ́ lórí. Àmọ́ òun ní fẹ̀dọ̀ lórí òróró. Ibi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀ láyìíká tó wù ọkàn wù ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí kọ́ralẹ̀. Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó jókòó Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o.
Mo mọ̀ mo ń kà kọ́kọ́ ni.
Mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé. Ẹ ti ń wù bọ́yọ̀ gbọ́. Ilẹ̀ kan ló lọ sùn.
Màámi, wàá rẹ́ni tó wa mọ́tò lọ. Bàbá rẹ́ni tó wa mọ́tò lọ, màámi ẹni, ah, ó ṣe bèbí, obìnrin bìnrin, ẹ wo nínú mọ́tò. Tóbìnrin bá páàkì mọ́tò kalẹ̀, màámi á lọ síbẹ̀, màámi á forí kan mọ́tò yẹn, màámi á ní forí kan, forí kan, forí kan, fi ṣàdúrà. Obìnrin bìnrin ló páàkì ẹ̀, forí kan. Tẹ́lómi bá ká wa nídìí mọ́tò, màámi á ní à ń ṣàdúrà ní ìyá mi. Màámi á wá mú àdúrà ṣe, màámi á má àdúrà ṣe. Tẹ́lómi bá wá yọwọ́ lápò tó fún màámi á ní mi ń gba bára. Mo fẹ́ ẹ wọ ọmọ mi, ẹyọ kan ni mo ní, mo fẹ́ kó jẹ́ èèyàn ni. Ẹyọ kan tí mo bí rè, mo fẹ́ kó jẹ́ èèyàn ni. Tí màámi bá kí àdúrà mọ́lẹ̀, wàá gbé mọ́tò kọjá lẹ́gbẹ̀ẹ́ màámi. Tó o bá páàkì báyìí, màámi máa sáré ni. Màámi á ní à, ojú òní tì yín, á da fún yín, ẹ̀rọ ìtọ́jú yìí lọ, ẹ̀ ṣoríire, á da fún yín, ẹ ti bímọ, ọmọ yóò níyàn. Màámi máa ṣàdúrà fún yín. Ẹlòmíà ní à, ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ jẹ́ kí n bá yín wá nǹkan kan. À, màámi á ní mi ò gba bára, mo kàn ṣàdúrà fún yín ni. Ẹyọ kan tí mo bí rè, mo fẹ́ kó dúró kó digba, mo fẹ́ kó dúró kó digba ni. Wọ́n bá sọ fún mi pé màá travel out láyé mi, màá nírọ̀ ni. Irú yìí tí àwọn èèyàn máa ń travel out tán máa wá dé, tẹ́yà àwọn èèyàn máa ní kí náà mú wá, màmí ò ní gba nǹkan kan o. À ń lọ bá wọn fọṣọ lọ́fẹ̀ẹ́, gbogbo aṣọ tó kó wá láti lóyìnbó, à ń lọ fọ lọ́fẹ̀ẹ́. Bàbá wa faṣọ tán, táwọn èèyàn kó bá ní à, ẹ jẹ́ kí n fọmọ kí n mú púpọ̀ láti lóyìnbó. À, màmí á nírọ̀, àfẹ́ nǹkan kan. Màmí á ní àfẹ́ nǹkan kan, ẹ má wọ. Màmí, kò sí ìyá bí ìyá mi mọ́ láyé. Gbogbo nǹkan ni ìyá mi fi make sure wípé mo escape poverty. Gbogbo ọ̀nà, gbogbo nǹkan ni ìyá mi fi make sure pé mo escape poverty. Ìyá mi, she paid that dues. Màmá tó bí mi, àwọn èèyàn mọ̀ ìyá mi dandan lọ́bìnrin. Ajọ́ ń kiri àmàlà ni, ajọ́ ń kiri àmàlà ni, ẹ lọ bèrè. Nígbà tí mo lọ ṣọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ìyá Ṣògo, nígbà tí mo lọ ṣọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ìyá Ṣògo ní Fágbà, màmá mi ń kiri ọjà, màmá mi sì ń kiri àmàlà, èmi ń ṣọmọ ọ̀dọ̀ alámàlà ń bẹ̀. Tí màmí bá lọ, tí màmí bá bọ̀, màmí á ní má jalè o, má jalè o, má mú kó ní nǹkan o, jọ nítorí Ọlọ́run, kọ́tọ̀ bá fi sí ẹ lọ́wọ́. Àmọ́ ní màmí ẹ̀ trọ́sì mi. Ìyá Ṣògo wà láyé, kò tí ì kú, ẹ lọ béèrè. A ní tábà lọ já ráìsì nílùú, tábà lọ já ráìsì nílùú, àwọn tájọ já ráìsì wọn máa purọ́. 10 basket náà já o, ẹlòmíì máa já 7 basket, ẹlòmíì máa ní 30 basket, ẹlòmíì máa já 30 basket, ẹlòmíì máa já 10 basket, á ní 30 basket, ẹlòmíì máa já 7, á ní 30, wọ́n wá gbowó. Màmí á ní mi ìjájú 10 lọ lẹ́nu, wọ́n bá fún wa lówó, màmí á ní à, àjẹmọ́nù tèmi lélẹ̀, owó ògùn mi ni. Màmá mi ló jẹ́ kó yé mi wípé tó o bá ṣe nǹkan 10 nítorí owó, tó o bá wá ní pé 40 ni, màmí ní ó lè jèrè, ó lè jèrè, àmọ́ deliver. Àmọ́ tó bá lọ báyọ̀ ṣiṣẹ́ báyìí, dédé tó bá ṣe ni kò gbà. Tó bá ń ṣe òótọ́ yẹn lọ, ọjọ́ tó bá ká òótọ́ yẹn mú ẹ lọ́wọ́, ọjọ́ yẹn ló máa jó lórí. Màmá mi ló sọ bẹ́ẹ̀ fún mi. Màmá mi ló sọ, mo wá jó lórí yín, ẹ̀yin abatẹnijẹ́ lórí social media. Èmi, gbogbo ọjà tí mo gbé kalẹ̀ lénìí láyé wá ń rà nítorí pé ẹ̀ gbótìtọ́ dání, nítorí pé ẹ̀ rí ìyá bí yín, ẹ̀ rí èèyàn bí yín, toró lórí burúkú làwọn ìyá tó bí yín. Tí Mo fi jẹ́ class captain láti primary school, primary one títí mo fi ṣe tán, secondary school mo fi ṣe tán. Bisola Badmus, àjọ lọ sí Girls High School, àjọ lọ sí Girls High School. Ẹ Ìlàró Poly, ẹ lọ bèrè abẹ́mi kọ́ ni class captain. Ọlábísí Ọ̀nàbànjọ University, ṣé mi kọ́ ni class rep? Kí ni ọ̀ká mọ́ mi lọ́wọ́? Òtítọ́, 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 òtítọ́. Nígbà tí mo represent department wa, anything that has to do with money, kì í bá wọn ṣe láyé mi. Ẹni tó tún fún mi ní certificate nípa ká ṣe òtítọ́, ń bá wo bíbá yìí, àwọn certificate yẹn ṣáà tí mo fi hàn yín jọ yẹn. Màmá mi jẹ́ kó yé mi pé bó bá ti ń ṣe òtítọ́, ká máa báyọ̀ ṣe sales girl, ká máa jalè, ẹlẹ́dàá mi kọ́. Ẹ̀yin ará Jọ́sì, nígbà tí mo wá sí Jọ́sì wá bíròtì, ẹ̀yin ará Jọ́sì, ṣọ́ọ̀bù mélòó ni màmá ní? Ṣọ́ọ̀bù kan. Ìgbà tí mo dé, ó di mélòó? A ní méjì ọ mẹ́ta nínú ilé. Ṣé ẹ rántí? Mo tún lọ ń tó gbá síta. Gbogbo ṣọ́ọ̀bù mo ti máa lọ ń gba ọjà wa, gbogbo èrè tí n bá jẹ báyìí, mo máa kó fún ìyá baby father mi. Mi ní yọ kọ́bọ̀ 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 mi ní yọ tí n bá. Ẹ̀yin ará Jọ́sì, ẹ lè jáde o. Ǹjẹ́ mi mọ̀ pé wọ́n ń bọ̀ wá parọ́ olè mọ́ mi? Ṣé mo mọ̀ pé Gistlover ń bọ̀ wá parọ́ olè mọ́ mi? Ṣé mo mọ̀ pé Àṣìṣe Òsèlú ń bọ̀ wá parọ́ olè mọ́ mi? Ṣé mo mọ̀ pé Saheed ń bọ̀ wá parọ́ olè mọ́ mi? Ṣé mo mọ̀ pé Bísí ń bọ̀ wá parọ́ olè mọ́ mi? Parapọ̀ wá pariwo olè mọ́ mi lórí nínú ọjà àdúmọ̀ sáàgì ṣó mi. Àbí ṣé mo ti jà láàárọ̀ yìí? Ǹjẹ́ mo mọ̀ báwọn ará Tom Jones ń bọ̀ wá pariwo olè mọ́ mi lórí lẹ́yìn? Ǹjẹ́ mo mọ̀? Imagine kó jẹ́ pé mo ti jalè ní school. Imagine kó jẹ́ pé mo jalè lọ́dọ̀ ìyá Ṣògo. Imagine kó jẹ́ pé mo jalè ní Jọ́sì. Imagine kó bá jẹ́ pé mo ti lọ jalè ní gbogbo ibi tá a ti lọ ń ṣàgbàfọ̀. Imagine tó bá jẹ́ pé ńgbà tá a lọ ń ṣàgbàfọ̀, tẹ́mi àti mọ́mì mi máa kọ́ bàpò wọn, owó tá a bá rí ń bẹ̀ ká máa kó lọlé. Ǹjẹ́ máa lè jáde lẹ́nu? Ǹjẹ́ máa lè jáde lẹ́nu? Ǹjẹ́ inú mi máa tọrọ lẹ́nu? Ẹ mọ̀ yàtọ̀ láàrin pé èèyàn gbótìtọ́ dání àti pé èèyàn ń rojọ́. Òtítọ́ tí mo gbé dání ló fún mi ní confidence. Ẹni kí Àṣìṣe Òsèní oníjìbìtì kó jáde kó wá sọ ohun tí ìyá ẹ̀ kọ. Ẹni kí Bísí Wẹ̀lí tí olórí burúkú àtàmẹ́jọ kó wá sọ ohun tí ìyá ẹ̀ kọ. Ẹni kí Ẹsábọ̀dù jáde kó wá sọ ohun tí ìyá ẹ̀ kọ. Èmi lélẹ́yìí o. Bẹ́ẹ̀ ṣe dìde ogun sí mi tó, iṣẹ́ ọwọ́ mi ò dìde ogun sí mi, torí òtítọ́ ni mo gbé dání. Bẹ́ẹ̀ bí ogun yẹn ṣe pọ̀ tó, Lizzy o, Lizzy o, Lizzy o, Lizzy o, mi ò mọ̀ ṣe lójú yín, àmọ́ àyànfẹ́ ni mí níwájú Ọlọ́run. Tá a bá lọ ṣàgbàfọ̀, màmá mi ló kọ́ mi, tá a bá lọ ṣàgbàfọ̀, tẹ bá yọ gbogbo, ẹlòmíà á gbàgbé nǹkan sápò, ẹlòmíà á gbàgbé document. Gbogbo owó tá a bá bá lápò èèyàn, tá a bá bá lápò èèyàn, ẹni tó ní aṣọ yẹn á kó fún wọn báyìí ni. Captain àti mọ́mí bá lọ ṣàgbàfọ̀, ó lè jẹ́ pé ebi, ó lè jẹ́ pé ebi ló gbé wa débẹ̀. Ṣèyí tí máa ń parọ́ kó sọ̀rọ̀ náà, ó ṣe Ṣèyí Àríyọ̀ o, Ṣèyí Adébáyọ̀, tí máa ń parọ́ kó já mi. A ti ṣàgbà, èmi àti màmá mi ti ṣàgbàfọ̀, a ti báwọn Ṣèyí fọṣọ rí náà. Ṣèyí Adébáyọ̀, ṣé mi àti mọ́mí ò bá yín fọṣọ rí? Àwọn Dúpẹ́ nìkan ni mi rò pa bá ṣàgbàfọ̀ rí. Ó dẹ́ pa báwọn Ṣèyí Adébáyọ̀ ṣàgbàfọ̀, a bá wọn Níkẹ́ ṣàgbàfọ̀, a ṣàgbàfọ̀ nínú ilé àwọn Níkẹ́, èmi àti mọ́mì mi. Ebi lè pa wá débẹ̀ o, wọ́n fún wa lóúnjẹ àjẹkù, ọ̀kan fún wa lóúnjẹ tuntun tá àti ìṣiṣẹ́ ń bẹ̀. Màmí á ní pé àti yóò wá ṣẹ̀ṣẹ̀ jẹun tán ni àdẹ̀ yóò, ebi ń pawọ́, ebi ló lé wa débẹ̀, ebi ló lé wa débẹ̀, ebi ló gbé wa délé yẹn. A ní jẹun, àbáwọn fọṣọ, ebi apá mi títí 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 báyìí. Mọ́mì mi á ní kí n rọ́jú, mọ́mì á ní kí n máa mú mi, màmá mú báyìí, màá mú mi báyìí, òyìn máa kọ́ mi. Tá a bá wá ṣiṣẹ́ tán, wọ́n ní à kí ni káwọn fún wa? Màmí á ní tẹ́ bá ní kẹ́ fún wa. Ẹlòmíì ò wá ní fún wa lówó, gàrí lásán lẹlòmíì máa bù fún wa. Màmí á ní kò sí problem, màmí á ní kí n já máa lọ. Gàrí yẹn la máa wá lọ bù, la máa bomi sí, la máa mú. Mi ò rí ìyá tó nítẹ́ lọ́rùn tó màmá tó bí mi lọ́mọ. Mi ò tí ì rí péyàn nítẹ́ lọ́rùn, kò tí ì sí ní ìróbìnrin náà. Èyí téèyàn máa rí olówó tó máa ń bill èèyàn. Ìwọ tó bá jólówó tó ti patronize mi rí, tí mi ò dẹ̀ ṣoore fún ẹ ní first time tó bá mi raṣọ, ọ tó bá mi ra jewelry, ọ tó ra lé, tó ra lẹ̀, jáde síta. Mo challenge ẹ tó jólówó àbí tó bá mi rajà. Ẹ mọ iye èèyàn tí máa sọ pé kíní yẹn máa gbé lọ, ẹ má worry, ẹ máa gbé lọ, ẹ máa gbé lọ, tówó bá ti wà kẹ́ fún mi padà. Màmá mi ló kọ́ mi. Màmá mi ní kò sẹ́ni tó lè jẹ́ wá máa yé. Èyí tẹ́yìn máa fi rẹ́ni tó lówó tẹ́ máa bill ẹ̀. Àṣìṣe Òsèní wà wá máa gbé bill wà wá máa tọrọ bára, wà á máa hide show mi, wà á ní máa mówó wá. Facebook ti right wà mí sí ìráyè tiẹ̀. Mo sì ń bọ̀ wá ṣe show fún ìyá ẹ̀ tó máa gbóná. Olórí burúkú Bísí. Ibi tá a ti àwa là ń ṣiṣẹ́ o. Anything tó bá fún wa báyìí, tí èmi àti ìyá mi bá wá ṣàgbàfọ̀ nílé yín, àbá wa bá yín ṣiṣẹ́, tí n bá ṣaburú fún ẹ, jáde kó wá sọ. Gbogbo ohun tó bá sọ, mo fi kó àwọn ọmọ ẹ lọ́rùn. Fágbà ni mo ti ṣọmọ ọdún alámàlà lọ́dọ̀ ìyá Ṣògo.
Láfta Fágbà, tẹ bá sọ dábàá ẹ̀pẹ̀ lọ sábúlé Ẹ̀gbá. After Fágbà, after ojú irin yẹn, àwọn mẹkáníìkì kan wà ń bẹ̀. Ẹ̀yin mẹkáníìkì tẹ wà ń bẹ̀ gbà tí mo ṣọmọdọ̀ alámàlà yìí tí bá bá sunu yín kó jáde síta. Ìyá mi ẹ amúbọ̀ Gistlover, tó bá nídìí coloured picture màmá mi máa fún ẹ. Jẹ́ kí gbogbo àgbáyé rí obìnrin tó ṣeun tẹ́nìkan ò ṣe rí. Jẹ́ kí gbogbo àgbáyé rí obìnrin tó ní àmúmọ́ra tí ò sóbìnrin tó tún nírú ẹ̀ mọ́. Èyí tẹ́ wá ń gbégbá bára tẹ́ ìṣòro burúkú lé lójú màmí. Màmí á ní lọ tọrọ bára kó fáìsì kí ẹ kó fi tọrọ. Màmá tó bí mi, pause and ponder sí ìṣòṣè ní oníjìbìtì. Ṣé kí n rí màmá ẹ? Bísí Wellington, akíkanjú awáyé má ṣe rere, gbé ìyá ẹ wá. Ẹ jẹ́ ká ẹ sábàbí, ẹ jẹ́ ká jáde. Gistlover, jáde, come and tell us about your mother. Ẹ̀yin olórí burúkú olóṣì, wàá rẹ́ni tó ń ṣe rere. Saheed, gbé ìyá ẹ̀ síta, jẹ́ ká wò ìyá ẹ̀. Wàá sọ̀rọ̀ sírú ẹ̀ Sheikh Muyideen Bello. Màmí a máa gbé ẹ ṣépè nínú kòtò ni. Màmí a máa gbé ẹ ṣépè nínú kòtò tó wà. Màmí a ní o sọ̀rọ̀, màmí a ní o sọ̀rọ̀ sólówó. Gbogbo èèyàn ló lówó lójú màmí, gbogbo èèyàn ló lówó, gbogbo èèyàn ló lówó lójú màmí. Màmí a ní o sọ̀rọ̀ sólówó, màmí a ní o tún ní lárí mọ́ láyé. Lásán lẹ ṣèrò pé ẹ̀rí mi mú ni. Ìyá mi ti pay dues ẹ̀ sórí gbogbo ohun tí mo lè fi ga nínú ayé ni màmá mi ti fún mi. Lálàkọ̀ọ́kọ́, mo gbé òtítọ́ dání. Lẹ́lẹ́kejì, mi ò rí èèyàn, mi ò wò yìí, mi ò rí yín. Ó bá àkọlé alájà 10, mi ò rí yín. Yàtọ̀ sí yẹn, ète tèmi dáadáa ló ń sọ nípa gbogbo èèyàn àti tó bá wà fún mi. Màmá mi ò ya wèrè kú. Màmá mi ò dẹ̀ bugi jẹ kú. Màmá mi ò gbókó rọ́bà sẹ́nu kú. Màmí alájọ ló ń fọ ẹsẹ̀, àjọ ló ń fọ ẹsẹ̀ ní Mile 12. Èmi àti màmí jọ ló ń fọ ẹsẹ̀ ní Mile 12. Tá bá fọ ẹsẹ̀ tán, a máa wọ láìlọ́n sí i. Èmi àti màmí àtúgbọ́ngbọ́n bá bá fọ ẹsẹ̀ tán, àmú àdí àgbọn àfi sábíà. Èmi àti mọ́mì mi àfi àdí àgbọn sábíà. Bá bá fọ ẹsẹ̀ tán ní Mile 12, èmi àti mọ́mì mi, aṣọ tá a máa fi nù, abíyá ọ̀tún ló wà. Àtúmọ̀dé àgbọn àtọ̀sọ́wọ́, àfi bá wọn màsáàjì ẹsẹ̀ wọn. Tójò bá ti ń rọ̀ ní Mile 12, wọ́n máa ń wá èmi àti mọ́mì mi ni, torí pé àdí àgbọn a máa fi pa. I'm not ashamed of it. I am super proud of my mother. Ẹ̀yin tẹ́ ń ba yé àwọn èèyàn tó ti ga jẹ́, ṣebí torí owó ni. Ẹ lè sọ fún mi pé oníbàárà kọ́ ló bí Azeez Oseni. Ẹ lè sọ fún mi pé olórí burúkú kọ́ ló bí Saheed. Ẹ lè sọ fún mi pé ìyá wáyé má ṣeré kọ́ ló bí Esabod. Ẹ lè sọ fún mi pé Adébísí oníwárápá ìyá Dọ̀kásì. Ẹ lè sọ fún mi pé kì í ṣe olórí burúkú náà. Ẹ rí ìyá tó bí ìyá Dọ̀kásì ni. Ẹ mọ̀ pé olórí burúkú awáyé má ṣe rere ìyá ni. Lójú ayé Adébísí oníwárápá, ọmọ ẹ wá gbé chíà, ó wá ń ṣe ṣó fáwọn tí ó mọ̀ rí. Màmí á ní ikú ti pa ẹ́. Màmí á ló ti tọ́ fún ẹ. Màmí á ní wípé wọ́n ti mọ́rúkọ ẹ lọ sójú orí olóòṣà. Ṣé mọ̀ foundation títí wa? Ẹ gbọ́dọ̀ sọ fún mi polórí burúkú ẹ̀dá kọ́ ló bí Gistlover. Ẹ mọ̀ pé ìyá tó bí Gistlover, àwáyé má ṣe rere, ìyá olórí burúkú, ìyá òfò, ìyá tó ń gba bára ni. Ìyá tó bí Dọ̀kásì, ẹ mọ̀ pé olórí burúkú oníbàárà ni. Ẹ mọ̀ wípé ìyá tó bí Azeez Oseni, ẹ mọ̀ pé olórí burúkú ni ìyá àti bàbá ẹ. Wọ́n gba wọ́n lùyàn jìbìtì. Ẹ mọjọ́ tẹ́tí tún di mi. Ẹ mú òtítọ́ kan wá tó ṣiṣẹ́ against mi. Mo lọ sí primary, secondary, mo lọ sí college of education, mo lọ poly, mo lọ university. Mo dẹ̀ ń kiri àmàlà ni, mo ń kiri àmàlà. Kò dẹ̀ sẹ́dá kan tó ní Lizzy lù mí jìbìtì. Kò dẹ̀ sí ẹ̀dá kan tó ní Lizzy lù mí jìbìtì. Mi ò ti torí pé ìṣẹ́ ń ṣẹ́ mi nígbà yẹn kí wá máa scam yín lórí social media lẹ́nu. Mi ì torí pé ìṣẹ́ ń ṣẹ́ mi nígbà yẹn kí wá máa scam àwọn èèyàn. Dr. Kọ́láwọlé nílàró, banking and finance. Dr. Kọ́láwọlé, wọ́n wà láyé, kọ́lọ́mbà mi lọ́rẹ̀ mi wọn, wọ́n sì wà nílàró, Department of Banking and Finance. Èmi tí mo ń stand out wọn rèé. Ẹ lọ béèrè mi lọ́wọ́ wọn. Ọdún ẹni tó ti ń print, mo ti máa lọ gband out wọn. Mo dẹ̀ máa kówó wá fún Dr. Kọ́láwọlé. Ẹ bèèrè lọ́wọ́ bàbá Kọ́láwọlé, ẹni tó ń bá wọn print.
Á sọ fún wọn, á ní, "À, ọmọ yín lọmọ yẹn o." Ìgbà tí mo fẹ́ print sí, ó ní láéláé kóun má print sí. Kò tí ì sí fóònù ńgbà yẹn. Tí n bá gba 100, máa lọ bá Dr. Kọ́láwọlé, Mr. Kọ́láwọlé là ń pè wọ́n gbà yẹn. Ó wà ní Federal Poly Lárò, wọ́n sì wà bẹ́ẹ̀ bí wọ́n ti retire, mi ò mọ̀. Màá ní, "My daddy sir, 100 ni mo gbà o, ẹ kọ́kọ́ gba 80 sọ́dọ̀, ẹ jẹ́ kọ́kọ́ lọ ta 20. Tí n bá lọ ta 20 yẹn, màá kówó wá." Bàbá yẹn á ṣẹ̀ wá fún mi ní nǹkan tó yẹ kó fún mi. Ẹ béèrè lọ́wọ́ wọn, ẹ béèrè. Tí àwa student tá bá fẹ́ ṣe anything, èmi wọ́n máa ń dáwó fún rèé tí màá wá sẹ́kọ̀ọ́, tí màá wá ra gbogbo nǹkan tá a need. Tí wọ́n bá lọlé fún holiday, tí wọ́n bá máa dé, wọ́n á ní, "Ah, Honourable Lizzy, price tó kọ sílẹ̀, price yẹn la bá." Ṣé mo gbọ́dọ̀, mo ní láti sọ fún yín pé my mother is the most beautiful woman in the world. Kò ń ṣe nípa ojú lásán, kò kí ń ṣe nípa àwọ̀, kò kí ń ṣe nípa structure or stature, nípa ọpọlọ àti ọkàn. Kò sí ìyá bí ìyá mi mọ́ láyé, kò sí mọ́. Ẹ̀yin olórí burúkú, ìyá òfò, ìyá ẹ̀sìn, ẹ̀yin ìyá àbànújẹ́, tẹ máa bá yọ ọmọ ọlọ́mọjọ́, tẹ máa fi tí ń sábẹ́. Màmá mi ò ṣe bẹ́ẹ̀. Ẹni gbogbo tí mo sọ fún yín lẹ́nìí, mo mú àdírẹ́sì lẹ̀ fún yín, mo mú àdírẹ́sì lẹ̀ fún yín with my full chest. Babalọ́jà ibi Tom Jones, babalọ́jà Tom Jones, babalọ́jà general wọn bẹ̀, Chief Dàpọ̀ Ali Balógun. Ó ní yọdún tí Chief Dàpọ̀ Ali Balógun fi mọ̀ mí, tí máa ń fi orí wá taṣọ lọ́dọ̀ wọn, àwọn àtàwọn ọ̀rẹ́ wọn. Mo challenge wọn kọ́ lọ́mọ ọ̀rẹ́ wọn kan wá tí mo dó àbí mo dó àwọn ọmọ. Mo challenge wọn, Chief Dàpọ̀ Ali Balógun, mo challenge wọn ni, mo challenge wọn. Mi ò dẹ̀ mọ̀ páwọn ni babalọ́jà Tom Jones general. Mi ò mọ̀, mi ò mọ̀. Nígbà tọ́rọ̀ Tom Jones ní ìṣẹ̀lẹ̀ yẹn ni mo tó mọ̀. Ẹ béèrè tí Chief Dàpọ̀ Ali Balógun bá ti dash ní ₦1,000 ni. Ẹ béèrè lọ́wọ́ wọn, wọ́n mú ọ̀rẹ́ wọn kan tó bá fẹ́ mi wá rí, àbí mo fẹ́ àwọn gangan gan. Wọ́n dẹ̀ ní club, wọ́n ní àwọn club, Highlander club kìíní kan, wọ́n ní gbogbo ẹ̀. Aṣọ mi ni mo lọ ń tà, aṣọ mi ni mo lọ ń tà. Bẹ́ẹ̀ bá bá mi rà tó, bẹ́ẹ̀ bá bá mi rà tó, ẹ lọ béèrè Chief Dàpọ̀ Ali Balógun, àwọn ni bàbá general. Kí ni ẹ ló bí mi nígbà tọ́rọ̀ Tom Jones ṣẹlẹ̀? Máa yìí dẹ̀ rí bí mo ṣe suffer tó láyé, máa yìí bí mo ṣe máa forí ru aṣọ kiri lóru, máa yìí dẹ̀ rí tó ṣe nǹkan báyìí fún mi. Kí ni yẹn dùn mí láyé, ó dùn mí lọ́rùn pé èmi bàbá kan wà nínú Tom Jones yẹn, mo kọ́kọ́ gbé machine stone ìdè mi, mo kọ́kọ́ rà. Ọmọ ẹ̀wọ̀ náà tó àárín lọ́kọ̀. Ah, alájí yẹn ni, à customer mi tipẹ́tipẹ́ ni. Kò sí bá ṣe máa sọ̀tàn Tom Jones tá à ní sọ̀tàn woman yìí. Woman yìí ló jẹ́ kí jẹ́ stone wájú tàbí ṣọlá. Woman yìí ló jẹ́ kí iṣẹ́ stone wájú tàbí ṣọlá. Ah, láì kọ́ ló yẹ ká ti ṣe nǹkan báyìí fún woman yìí. Alájí yẹn sunkún, bàbá yẹn pupa báyìí, ó wà ní Tom Jones, bàbá yẹn pupa báyìí, alájí ló wà ní Tom Jones, ẹlọ́bìnrin lọ́wọ́ wọn.
Àtìlẹ́ àtọwọ́ ogún ẹ̀ ó jókòó gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la bí rí fún ìrànlọ́.
Àwọn chief Dàpọ̀ Ali Balógun yẹn, tó bá mọrú wọn, tó dẹ̀dọ̀ wọn, tó dó kankan nínú gbogbo clique wọn, ìbá ẹ 1 billion tó rọ́pọ̀. Àwọn bàbá jayéjayé ni wọ́n. Ẹ lọ bèèrè lọ́wọ́ Chief Dàpọ̀ Ali Balógun. Aṣọ mi ni mo ń tà lóru, ẹ bá mi rà sá, ẹ bá mi rà, my daddy, uncle mi sá, uncle mi rèé. Ìyá dáadáa ló bí mi, ìyá dáadáa, ìyá rẹ. Ìyá mi ò tó jẹun lójú mi.
Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin tilé àti òkèèrè tóbi dé òkè òkun.
Governor kan wà, àbúrò governor yẹn, ó ń ṣí club nínú Lekki Phase 1. Ó wá order ọtí lọ́wọ́ mi, ó order ọtí lọ́wọ́ mi. Ọtí tó order lọ́wọ́ mi, bóyá òun ni o àbábúrò ẹ̀ yìí, àbúrò ẹni yẹn ni ó ní club ní Lekki Phase 1. Wọ́n wá ra ọtí yẹn lọ́wọ́ mi. Ọtí yẹn pọ̀. Wọ́n kàn bá ṣí club yẹn tán làwọn máa tó fún mi lówó. Wọ́n wá ṣí club yẹn tán di ọ̀la, wọn fún mi lówó. Wọ́n dẹ̀ lu àwọn ọtí mi nínú bóyá bí ọtí bí 200 tí mo serve, tí mo supply wọn, bí 150 ni wọ́n ṣí. Wọ́n dẹ̀ dá, wọ́n wá dá 50 padà, wọ́n dẹ̀ sanwó lọ́dọ̀ọ́la. Ṣé mo pe governor yẹn out? Ṣé mo pàbúrò governor yẹn jáde dọ̀la? Bóyá àbúrò governor yẹn lẹni tó wá ń sọ̀rọ̀ lẹ́ni yẹn o, àbí àbúrò tiẹ̀ náà, àbọ̀mọ̀ ìyá wọn ìmí, àbúrò wọn yìí tó ṣí club, èmi lẹni tó supply ẹ̀ ní wine nígbà tó ṣí club ẹ̀. Mi ò kọ́ governor yẹn out. Ṣé mi ò débi tí máa dé?
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Kárọ̀ wíkọ́ owó kọyọyọ. Tẹ bá ń gbọ́ secured environment, ẹ má yiri lẹ́yìn wò.
Ṣé mi ò dé? Mohant, God bless you. Ẹ bèrè lọ́wọ́ Chief Dàpọ̀ Ali Balógun, ẹ bèrè lọ́wọ́ wọn pé ẹ má parọ́ o. Ẹgbọ́n irú ẹ̀dá wo ni Lizzy jẹ? Ẹ wá ní Tom Jones ò ní múná. Ẹ láyé gbogbo yín tẹ partake inú case Tom Jones, ayé yín sì máa múná jù báyìí lọ tọmọtọmọ yín. Ẹ mọ̀ mi, ẹ mọ̀ ìyá tó bí mi. Tí n bá sọ pé bàbá lábúlé, ẹ mọ̀ mí ni. Ẹ tẹ bá mọ̀ mí ni, ẹ sáré kàbàkàbà. Ẹ jágbọ́n nǹkan tẹ́ sábọ̀ sọ.
Tẹ́lẹ̀ kọ́lé sí níbi gbogbo.
Èèyàn ṣe bò wìtìwìtì. Ẹ tara ṣàṣà kẹsàn-án owó ẹ̀kọ́ lọ́lẹ̀. Kájọ lẹ́nu gbórí.
Ẹ mọ̀, ẹ kọ́ jókòó sórí social media.
Lẹ́kì Lagos. Owó ìfanilápòyà.
Màámi, wàá lọ ṣe sófẹ́ ni tó mọ̀.
Wàhálà ọmọ onílẹ̀. Ẹ tètè wá ra ti yín o. California Paradise City ti wà òkè pẹ̀lú measurement tó pé pérépéré láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀.
Gbogbo activity tí mo ṣe ní school ẹ lọ bèrè mí nǹkan jáde ni.
555861 tàbí 070.
Position tèmi bíi 13th. Bàbá mi jẹ́ ẹnìkan tó fẹ́ràn ọmọ.
Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀.
Tó dẹ̀
Ilẹ̀ Sábọ̀dù sọ fún wa nípa bàbẹ́ ìyá ẹlẹ́nu méjì, ẹja kọ́ gbọ́ nǹkan.
Pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi
Ìyá Saheed ló ń bọ́ lọ́wọ́lọ́wọ́ o. Èwo tún lélẹ̀?
Lórí òróró. Ibi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ Láyìíká tó wọ ọkàn wò ẹ̀mí ẹ̀.
Ok. Ká tún lélẹ̀ nù wọn.
Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìfọ̀ralẹ̀.
Ṣáwọn olóṣì, àwọn olórí burúkú akíkanjú òtòṣì.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la
Àwọn akíkanjú òtòṣì. Fúnmiláyọ̀, Fúnmilọ́lá, ó sì Fúnmilọ́lá ṣe bí 2002 rẹ̀.
Tó fẹ́ kó fà ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kì Lagos. Kárọ̀ wíkọ́ owó kọyọyọ. Tẹ bá gbọ́ secured environment, ẹ má yiri lẹ́yìn wò. Àwọn tó wà ń gbẹnu ẹ̀ lókun ní. Iléeṣẹ́ olóyè ló ń tà.
Àwọn olórí burúkú.
Pẹ̀lú measurement tó
Dọ̀kásì táyé ẹ̀ ti bàjẹ́. Dọ̀kásì olórí burúkú. Dọ̀kásì aṣòṣì mámọ̀. Àbólórí burúkú Dọ̀kásì kọ́ ló sọ fún wa pé òun ra mọ́tò fún Fọlá.
Kékeré wọn amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú. Bí wọ́n ṣe jẹ́ pé gbogbo
Fún mi ní fídíò Ẹsábọ̀dù tó ti ní bàbá òun. Bàbá òun fi ìyà jẹun, bàbá òun pa òun. Mo ní bí nà.
Pàtàkì lélẹ́yìí fún gbogbo
Mo ní bí. Ẹ já kọ́kọ́ gbọ́ Ẹsábọ̀dù náà.
Tẹ́ wá ibi tó dáa.
Ẹ já kọ́kọ́ gbádùn ẹ̀.
Tẹ́lẹ̀ kọ́lé sí. Níbi gbogbo èèyàn ṣe bò
Kí ló sọ ń bí? Mo ń gbọ́. Kí ló sọ ń bí?
Láti kékeré.
Ẹ.
Ní èjì tá sí màá kí mi ò sọ fún ilé ìdìbò fi sọ pé ìyá mi kì í ṣòro yẹ kí n wá sí ìlú yìí.
Ok, sọ fún wa. Ẹ máa gbọ́ o.
Nílé ìyá mi kò láti tó fi sẹ́yìn. Ìyá mi kò ní sẹ́kọ̀ọ́ kó lọ sẹ́wọ̀n. Kó fẹ́ mi nìkan sílẹ̀ láàárín àwọn orogún. Àti bí àti mo sọ̀rọ̀ kiri ní ẹjọ́ ẹ̀sìn. Èmi nìkan bàbá yọ sọ́tọ̀. Wọ́n ti ṣe wọ́n ti pọ̀ bí.
Ó lóun nìkan ni bàbá òun yọ sọ́tọ̀, ẹ fetí gbọ́ o. Ó lóun nìkan ni bàbá òun yọ sọ́tọ̀ o, wọ́n ti ṣògùn. Mo gbọ́.
Ní kékeré. Ẹ nípa náà kò rí.
Inú ògo bára.
Èmi nìkan bàbá yọ sọ́tọ̀. Wọ́n ti ṣe wọ́n ti pọ̀ bí ní kékeré.
Ẹ ti gbọ́.
Ẹ
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tẹ́sábọ̀dù sọ ní last week.
Position tèmi bíi 13th. Bàbá mi jẹ́ ẹnìkan tó fẹ́ràn ọmọ. Tó dẹ̀ fẹ́ràn àwọn ìyàwó ẹ̀. Àwọn
Kí lẹ́sábọ̀dù sọ fún wa ní ìta àkọ́tún? Kí lẹ́sábọ̀dù sọ fún wa? Ẹ ilé pa fún mi ní ilé pákó onígbìyànjú kankan. Mo ń gbọ́.
Ìyàwó ẹ̀ ni wọ́n jọ ń gbé, ìyàwó méjìlá nínú nígbà yẹn. Ìyá ẹ̀.
Ẹ máa gbọ́ iye ìyàwó tí bàbá Ẹsábọ̀dù ní o. Ẹsábọ̀dù tó ń bá yín, tó ń lé yín kúrò ní ọkọ yín. Ẹsábọ̀dù tó ń bá yín túgbe ìyàwó yín ká. Ẹsábọ̀dù tó jẹ́ wípé olórí burúkú awáyé má ṣe rere ẹ̀. Òun àti Gistlover ló máa ń dàgbéyàwó dúdú. Ẹ já gbọ́ iye ìyàwó tí bàbá ẹ̀ ní.
Ìyá Alákẹ́, ìyá Kàṣí, ìyá tíṣà. Ìyá tíṣà yẹn ò bímọ. All together àti late first wife wọn yẹn bí ìyàwó méje.
Ìyàwó mélòó ni bàbá Ẹsábọ̀dù fẹ́? Ìyàwó méje. Ìyàwó mélòó? Ìyàwó méje. Ẹsábọ̀dù, Dọ̀kásì, gbogbo wọn, Gistlover tó ń bá yín dàgbéyàwó yín, tó ń bá yé yín jẹ́ lọ́dọ̀ àwọn aláàánú yín. Ọ̀rọ̀ lẹ́gbọ́n, ìyàwó méje ni bàbá Ẹsábọ̀dù fẹ́ o.
Bó tilé wa tóbi gan. Ṣùgbọ́n bàbá mi ó jẹ́ni tó fẹ́ràn mi tó pé mo wà highly intelligent.
Ilẹ̀ Ẹsábọ̀dù sọ pé bàbá òun ṣe ó ló dá òun nìkan yọ sọ́tọ̀. Tó bá ń lísìn sáwọn Ẹsábọ̀dù, máa ṣe orí burúkú ni èpè kan. Tó bá jẹ́ lover Ẹsábọ̀dù, Dorcas, Boss and Ponder, Azeez Oseni, oníjìbìtì Bísí, ó máa ṣe orí burúkú ni èpè kọ́. Ṣé bá a sọ fún yín bí tí ò bá sí pórí yín ti dàrú? Bẹ́ẹ̀ bá ríran wò, ẹ lọ wo TV. How can I be listening to ẹni tí ò stable? Wọn á parọ́ lẹ́nu. Ọjọ́ tí mo ti ń sọ fún yín pé èmi àti màmá mi agbélọ́n completed building, àjọ kiri àmàlà, ṣé mo change voice mi? Ẹ tún fi bú mi, ẹni ilé àlàpà níyá mi kú sí. Ṣé mo sọ pé kò rí bẹ́ẹ̀? Kò sí tẹ́ ẹ sọ nípa mi. Bẹ́ẹ̀ ṣe wí yẹn gẹ́lẹ́. I'm not here to tell you eri báyìí ẹ orí òtítọ́ yẹn ni mo dúró sí. Mo ń gbọ́, mo ń gbọ́.
Intelligent, mo mọ̀wé gan.
Ẹsábọ̀dù lóhùn, Ẹsábọ̀dù tó wá pé bàbá òun ò rán òun ní school. Ẹsábọ̀dù tó sọ fún wa pé bàbá òun kò rán òun ní school, òun nìkan lòun dá lọ sí school. Abẹ́ ìgbọ́ lẹ́ẹ̀kan.
Mo mọ̀wé gan, ṣẹ́ mọ̀. Mo sọ fún yín, ìyá wèrè kan pé ní ìyá Ìjẹ̀bú tí ò bímọ yẹn. Mo bẹ̀rù àwọn tí ò bá bímọ o. Kì í ṣẹ̀yìn olóríire tí mo ṣe, mo ti ṣàdúrà fún àwọn tó ń wojú ọlọ́mọ, ojú Ọlọ́run fọmọ, mo ti ṣàlàyé fún yín.
Kí ló sọ? Ìyá tíṣà ló ní kò bímọ lẹ́ẹ̀kan, ó tún ti di ìyá Ìjẹ̀bú. Alẹ́ mi ò lè gba tàwọn blackmailers, wọn ò réèyàn bí wọn. Kò yẹ wọ́n depict nǹkan tí ìyá wọn jẹ́. Ó fi hàn pé ìyá wọn ò jẹ́ èèyàn. Ó fi hàn pé lórí burúkú ló bí wọn. Báwọn ìyá wọn ṣe ń purọ́ rè.
Mo ṣàdúrà fún yín lórí Instagram and mi lẹ́yìn. Mo ti ṣàdúrà fún yín. But.
But àwọn tó wicked jù láyé, àwọn tí ò bímọ ni. Dààmú Esabod ní kékeré náà. Lógo ọmọ. Bóyá ká máa lọ sí orí Instagram tán màmí jẹ́ ká dúró níbí. Mo ní kẹ́ gbé fracas yẹn gbé síwájú ní àti ní òsè rẹ̀ ayé gan wù mí pé kí ni mo tún fẹ́ kọ́ lóun lè ṣe fún mi. Mo ṣe gbé ojú fíkì tó wọ́ ọmọ mi tó òun náà nìdí láì fi dá lóhùn mọ́ mi dáadáa. Ìgbà yẹn kò tẹ̀ ní.
Mo fẹ́ kẹ́ listen sí ibi tá a dé yìí. Mo fẹ́ ká listen sí ibi tá a dé yìí gangan gan. Ẹ jẹ́ ká wo irú iṣẹ́ tẹ́sábọ̀dù ń ṣe ní kékeré.
Ìgbà yẹn mo scott mi ni àmọ́ yẹn máa ń já ní London, mo gbé ní area Agasin.
Kí lẹ́sábọ̀dù sọ? Àwọn máa ń já ilé. Ẹsábọ̀dù, kí ló lóun ṣe? Kí ló lóun ṣe?
Area Agasin tòrò tó rántí ní Agasin, mo gbé ní area Agasin. Ìgbà yẹn kò tẹ̀ ní. Ìgbà yẹn mo scott mi ni àmọ́ yẹn máa ń já ní London, mo gbé ní area Agasin. Mo scott mi ni àmọ́ yẹn máa ń já ní London, mo gbé ní area Agasin tòrò tó rántí ní Agasin. Ìgbà yẹn bí mo ṣe máa ń ti ilé mi ní Turkey ti máa ń lọ ayé ìgbà yẹn báyìí, anybody, any stranger ó lè wá já kó gbé ìjọba òní lè jáde.
Ṣe gbọ́rù iṣẹ́ tẹ́sábọ̀dù ń ṣe? This is ìyá ìbànújẹ́ tó dẹ̀ ń sọ pé mi ń jalè. This is olórí burúkú ìyá ìbànújẹ́. Ìwọ tí n bá scott ilé yín rí tí mo jálé yín jáde o. Gbogbo ìgbà tí mò ń gbé ní uncompleted building mi, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbé nílé gidi ládùúgbò yẹn, bí n bá dẹnu ọ̀nà lé yín rí, ẹjọ́ ẹ jáde. Wọ́n làwọn fẹ́ tún gbọ́, wọ́n ti ń flag. Ẹ̀ tún gbọ́ ń sìn, ẹ má worry. Ẹ̀ tún gbọ́ ń sìn, ẹ má worry. Òun rèé, ẹ̀ tún gbọ́, òun rèé.
Wàjú mẹ́rin tí yóò ṣe ìyẹn tó wọ́ ọmọ mi tó òun náà nìdí láì fi dá lóhùn mọ́ mi dáadáa. Ìgbà yẹn kò tẹ̀ ní. Ìgbà yẹn mo scott mi ni àmọ́ yẹn máa ń já ní London, mo gbé ní area Agasin tòrò tó rántí ní Agasin. Ìgbà yẹn bí mo ṣe máa ń ti ilé mi ní Turkey ti máa ń lọ ayé ìgbà yẹn báyìí, anybody, any stranger ó lè wá já kó gbé ìjọba òní lè jáde.
Ṣe ti gbọ́? This same Esabod yìí ló ní mo lọ rob báǹkì nìbàdàn. This same Esabod yìí ló ní mo lọ jí góòlù ní, kí lorúkọ ìlú yẹn náà, Gambia. This same Esabod yìí lòun àtàwọn Gistlover wọ́n ní mo lọ jalè ní Tom Jones. Ìwọ tí mo bá jálé ẹ rí, jáde o. Nígbà tí mò ń gbé long completed building, gbogbo ibi tí mo ti gbé long completed building, ẹ̀yin tẹ́ ń gbé ní full building, ẹ̀yin ọmọ olówó, bẹ́ẹ̀ bá bá mi nínú ilé yín rí, ẹ jáde o, ẹ jáde o. Ẹ wo ẹni tẹ́ ń listen sí tó fẹnu ara ẹ̀ kà tó láwọn máa ń jalè kiri, ẹ̀mí àwọn rob kiri ní UK. Ṣé ńgbà tẹ́sábọ̀dù dé UK ló ṣe ń jalè? Ó ti ń jalè yẹn láti Nàìjíríà. Wọ́n dẹ̀ jókòó, wọ́n dẹ̀ ń ṣe ṣóò fúnrú àwa. Àjalè, àṣojú kòkòrò, àkọ́pí èèyàn, àwa alágo ṣiṣẹ́, à ń kọjá àyè wa, iṣẹ́ wa là ń ṣe. Ẹ worú àwọn èèyàn tó ń bá àwọn èèyàn pàtàkì lórúkọ jẹ́. Ẹ worú Azeez Oseni. Kò ń ṣe ní l'Azeez Oseni P&P oníjìbìtì, kò ń ṣe ní ló ṣe ń dùbù ní gbogbo ìgbà tó wà Nàìjíríà. Iṣẹ́ tó ń ṣe ní ó lu jìbìtì, ó lọ ń rob báǹkì ní Azeez Oseni. Tó o bá jalè láti bẹ̀rẹ̀ ayé ẹ̀, o kò lè dàgbà kó dolè náà. Ohun tèmi ń ṣe láti kékeré lẹ́ni tó mọ́ mi lára dàgbà, iṣẹ́ ni. Mo lè ṣiṣẹ́ 24 hours, mo lè láì máa sùn kí n máa ṣe lọ. Ohun tí mo ti ń ṣe láti kékeré nìyẹn. Gbogbo bí tí mo dẹ̀ ti serve, gbogbo bí tí mo ti ṣọmọ ọ̀dọ̀ alámàlà, gbogbo bí tí mo ti fọ ẹsẹ̀ ní Mile 12, ẹ lọ bèrè history mi. Bí mo ti ṣọmọ ọ̀dọ̀ alámàlà, mo lẹ́tọ̀ọ́ àti jẹun lẹ́ẹ̀mejì ń bẹ̀. Ẹ bèrè lọ́wọ́ wọn, mi ń jẹjẹ kan lọ. Ẹ bèrè bí aṣọ́gbó wà láyé kò tí kú tí mo ti ṣọmọ ọ̀dọ̀ alámàlà ní Fágbà. Àwọn mẹkáníìkì tó wà nínú ọgbà yẹn, ẹ bèrè lọ́wọ́ wọn pé ẹ gbọ́, ńgbà tí Lizzy wá ṣọmọ ọ̀dọ̀ alámàlà nígbà tó wà kékeré, ọjọ́ wo lọ̀gá ẹ̀ mú síta rí tó ló jalè àbójówó? Èmi kọ́. Màmá mi ti fún mi láṣìírí ọlà. Màmá mi ó ti fún mi láṣìírí ọlà. Èmi kọ́. Ohun tí ò bá ń ṣe tèmi, mi ní fọwọ́ kàn láyé àti lọ́run. Ọjọ́ tẹ́ ti ń ralẹ̀ lọ́wọ́ mi, nígbà tẹ́ sanwó tán, ṣé mi ò wá locate ilẹ̀ fún yín? Tẹ́ bá fẹ́ ṣe document, ṣé mi ò fún yín ní necessary document? Ṣé mi ò kí ń ràn yín lọ́wọ́ láláúsá láti gba document tí yín? Client mi kan wà, ó wá ra ilẹ̀ lọ́wọ́ mi, ó súnmọ́ blogger kan dáadáa. Ńgbà tán sanwó tán, tán ṣe gbogbo ẹ̀, ńgbà tán dá láwùsá, wọ́n lọ sáláwùsá lẹ́yìn wa níwèé mi ti ń bá wọn ṣèwé lọ́gán. Ńgbà tán máa dá láwùsá, wọ́n bá orúkọ wọn nínú kọ̀ǹpútà.
Wọ́n ti ń ṣe document ara wọn lọ. Mo lè fi message máa yẹn gan hàn yín nísìn, mo lè fi hàn yín. Máa yẹn text mi padà, ó ní, "Thank you, alájà." Máa yẹn ṣe wá sọ mi pé àwọn lọ lẹ́yìn, àwọn lọ ṣe báyìí, àwọn dẹ̀ bà bẹ́ẹ̀. Ọjọ́ tí mo ti ń talẹ̀, ṣẹ́rí kí n lùyàn jìbìtì? Owó ilẹ̀ ló dẹ̀ dùn náà jù láyé. Ẹ̀rí mi kí n lùyàn jìbìtì. Ọjọ́ tí mo ti ń ta gold, tí mo ti ń ta watch, tí mo ti ń ta dájọ́, ṣé mo lùyàn jìbìtì rí? Tó bá ra dáyà lọ́wọ́ mi, bó bá jẹ́ natural ni, màá jẹ́ kó mọ̀. Tó bá jẹ́ pé lab test ni, màá jẹ́ kó mọ̀. Èyí tó o bá fẹ́, ohun tágbára ẹ bá kalẹ̀. Ọjọ́ tí mo ti ń tajà, ẹni tí ń bá lu jìbìtì kó jáde síta. Ọjà mélòó ni Pause and Ponder, Azeez Oseni oníjìbìtì, homeless boy, ọjà mélòó ló tà tó ti lu jìbìtì, tó ti gbá àwọn èèyàn? Ọjà mélòó ló tà? Èèyàn mélòó gangan ló rajà lọ́wọ́ ẹ̀? Ṣé ó ti pa 100 million? Èló ni gbogbo owó tó gbà? Ṣẹ́ni tá a lè fi kọ́mọ́ 1 million, tá a lè fi bá ṣeré, ìyẹn ló fẹ́ wá sọ fún wa pé Lizzy Anjorin tó jẹ́ pé jọ́ tó ti ń tajà ẹ̀, àgbo aburú pa ẹ̀rí. Bó ṣe ṣe activist ẹ̀ tó ní school, àgbà burú nípa ẹ̀rí. Wọ́n ṣe ló jẹ́ class captain, ó jẹ́ class rep, ó jẹ́ class gbá, àgbo aburú nípa Lizzy Anjorin rí. Irú Azeez Oseni tó ti lọ lu jìbìtì tí òdòwò àwọn olówó padà, kò jẹ́ gbèsè, ó lu jìbìtì ni o. Ìyàtọ̀ wà láàrin kó jẹ gbèsè àti ó lu jìbìtì. Fish pond tí ó exist, ó sọ fún wọn pé òun ní fish pond, ó dẹ̀ fi gbowó lọ. Fish pond yẹn ò dẹ̀ exist. Ṣé Bísí tó ń fi insecticide sínú gàrí, ẹni bá lè kú kó kú, ẹni bá máa yè kó yè. Bísí tá lóun fẹ́ bá yín ṣe owó, àgbà international passport, àgbà data, ó dẹ̀ fi ń wọ́ọ̀kẹ́, wọ́n fi ń gba ọjà, wọ́n fi ń gba gbogbo ẹ̀. Bàbá ọmọ ẹ̀ wà nú ẹ̀wọ̀n. Bísí fúnra ẹ̀ ṣẹ̀wọ̀n ní UK o. Bísí fúnra ẹ̀ ṣẹ̀wọ̀n ní UK. Ẹni kí Bísí gbé bàbá ọmọ ẹ̀ síta. Ẹ bá a bè lọ́wọ́ Gistlover pé irúkú olópàyà tó bí lọ́mọ. Ẹ wo gbogbo àwọn tó ń ba ayé èèyàn jẹ́ yìí. Ẹ mọ reason tí agbára wọn ò ṣe ká mi. Ìyá tó bí mi ti fún mi ní àṣírí ọ̀la. Ibi tí ìyá mi ní kí n fẹsẹ̀ sí, mo dẹ̀ ti fẹsẹ̀ sí. Even nígbà yẹn, mi ò mọ̀ pọ́nà ìyé ni, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Nígbà tí ìyá mi máa sọ wípé, ah, bàbá tú àpò ta tú gbogbo ẹ̀, a lè gbowó, a lè àkóbá ẹ̀. Bàbá ti wá fọṣọ tán, mọ́mì mi á ní, ah, ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ sà, nígbà tá a fẹ́ bá yín fọṣọ, owó tá a rí inú àpò yín, iye báyìí ni ẹ gbà. Bàbá fún wọn lówó yẹn tán, bàbá ń lọlé, wọn wá bu ráìsì tútù, ọ̀kan bu gàrí tútù fún wa. Àwa lọ máa wà yẹn mu. Lẹ́ àti rówó, Ọlọ́run ti fún wa lówó o, àti rówó o. Mami á ní kì í ṣowó wa. Mami á ní bóun bá fi lè lọ ná, ìwọ lè má jẹ èèyàn. Mọ́mì mi ló máa ń sọ bẹ́ẹ̀. Mo wíṣì kó wà láyé lẹ́nu. Mo wíṣì kí mami wà láyé. Mami á ní bí n bá náwó yẹn, ó lè affect wọ̀. Mami á ní báwọn bá náwó yẹn, ó máa affect wọ̀. Mami ẹni yẹn ń sìn, àmọ́ iṣẹ́ tó ń ṣe tó fi lówó bọ̀, mi ìfẹ́ mọ̀. Tèmi ni pé kí wọ́n yàn, kí wọ́n là, kí wọ́n jẹ́yàn. Bó lówó ṣe rówó kò máa kàn mí o, kò kàn mí o. Ìpọ̀rí ẹjọ́ wà lọ́rùn. Ẹnu mọ́mì mi mo ti máa ń gbọ́. Ìpọ̀rí ẹjọ́ wà lọ́rùn. Ọlọ́run ti fún wa lówó. Alọ́fọṣọ ni àgbàfọ̀. Èèyàn mélòó nú àwọn ìyá yín àti bàbá yín ló ṣe alágbàfọ̀? Owó tó ń bá lápò èèyàn tí wọ́n ń kó lẹ̀. Màmá mi jẹ́ kó yé mi wípé owó tó hàn bá fún èèyàn, owó ìkorò ni. Dọ̀kásì ń ba ayé àwọn èèyàn jẹ́, ìyá ẹ̀ ló ń ṣàdmì yẹn. Ṣé mi ò sọ fún Dọ̀kásì wípé ọjọ́ tó bá ná owó yẹn tán, ọjọ́ yẹn ló ti tán? Ó wá tán fún Dọ̀kásì àbí ò tán fún? Ó tán fún Dọ̀kásì àbí ò tán fún? Ṣé ó tán fún àbí ò tán fún? Màmí á ní wípé àmọ́ ibi tí orí ń bẹ́sẹ̀ lọ, àmọ́ ibi tí orí tó ń bẹ́sẹ̀ lọ. Bó o bá borí olórí jẹ́, ẹsẹ̀ tiẹ̀ náà ò ní da nínú ọ̀la. Ẹnu ìyá mi ni mo ti gbọ́. Bó o bá ti borí olórí jẹ́, ẹsẹ̀ tiẹ̀ náà ò ní da wọnú ọ̀la. Ẹnu ìyá mi mo ti gbọ́. Ọlá Olújì ní bọ́ba ṣèlú one, congratulations. Màmá mi ló sọ bẹ́ẹ̀ fún mi o. Bó o bá ti borí olórí jẹ́, àwọn ará Tom Jones tán kóra wọn jọ, tán rò pé àwọn borí olórí jẹ́, ṣẹ́sì ò sí wọn débi aburú tó ga jẹ̀mí wọn lọ. Ṣẹ́sẹ̀ Dọ̀kásì kò sí ń pààyàn, ṣẹ́sẹ̀ Ìsọjí ò sí wọn ẹ̀wọ̀n, ṣẹ́sàn ẹsẹ̀ Àṣìṣe Òsẹ́nì olè apẹja, ṣẹ́sì ò sí wọnú jìbìtì. Ìyá àti bàbá tó bí Òsẹ́nì rèé náà, ẹ jẹ́ yọ fọ́tò kẹwò. Ìyá àti bàbá tó bí rèé náà, ilé pákó onílù. Ẹ ṣe ká tó máa lọ, jẹ́ ká kọ́. Ṣé èmi wá sunkún bí pé màmá mi mú mi sínú pákó onílù? Ìjọ ò lẹ ti rí mi kí n wá sunkún pé màmá mi mú mi alọ́sùn lẹ́lẹ́? Irọ́ o, I'm super proud of it. Ẹ máa gbọ́, àmúbọ̀ mo bọ̀. Ẹ wo eléyìí. Ẹ wò, mo bọ̀. Ẹ wo family Azeez Oseni, àwọn family Azeez Oseni rè. Ẹ wá wo ìyá àti bàbá tó bí. Ẹ wá wo bàbá ẹ, ó jọ bàbá ẹ tí múmu tí múmu. Ẹ mọ̀ pé lórí burúkú ni bàbá tó bí Azeez Oseni. Sorry, ẹ má bínú. Ó jọ bàbá ẹ tí múmu tí múmu, ẹ má bínú. Bí mu Ẹ wo bàbá ẹ, ẹ wo bàbá olórí burúkú tó bí Azeez Oseni. Ṣẹ́ni kó jọ bàbá ẹ? Ẹ wo bàbá olórí burúkú tó bí, ẹ wo bàbá òṣì, bàbá ṣúmẹ́kà, ẹ wo ìyá àbànújẹ́ tó bí, àwọn ìyá sábàrúmọ olórí burúkú tiẹ̀ náà fúnra. Ẹ wo, ẹ wo ẹlẹ́ẹ̀kẹ́ rọ́tọ́rọ́tọ́, ẹ wo ìlòṣì ẹ̀dá, ẹ wo ẹlẹ́ẹ̀kẹ́ rọ́tọ́rọ́tọ́, ẹ wo olórí burúkú, ẹ wojú ìyá wèrè tó bí wèrè, ẹ wo yóò ṣì ìyá àbànújẹ́, ẹ wo àwọn ìyá ẹ̀sìn, ẹ wo máa post ìyá ẹ, àwọn family member ẹ nìyẹn. Ìwọ náà wá defend ìyá ẹ, èmi ti wá defend ìyá tèmi, wá defend ìyá ẹ. Ẹ wò ó rè, ẹ wò yẹ olórí burúkú tó bímọ òṣì, ìyá òfò, àwọn ìyá sábàrúmọ̀, ìyá ẹ̀sìn yé pè, ẹ wò ìyá olè tó bímọ olè, ìyá àbànújẹ́, ìyá òṣì, ìyá ẹ̀sìn, ẹ wo lórí burúkú, ẹ wò ó ti tàjò gbé sájò, ó ti ń bọ̀, ẹ wò, ẹ wò lórí burúkú, ó ti tàjò gbé sájò, òun nìyẹn mídù. Ẹ wò, tẹ bá tiẹ̀ ti rí ṣèpò orí wọn nínú ilé wọn, ẹ mọ orísìí tán ṣe sóríire. Àwọn olórí burúkú, ẹ wo bàbá òfò, bàbá àbànújẹ́, bàbá elétí káláwálé, bàbá ẹ̀sìn, bàbá èpè, ẹ wò. Ìwọ náà wá defend àwọn òbí ẹ. Saheed wàá jẹ burúkú nù ìyá. Ìyá mi, gbogbo ohun tó ṣẹlẹ̀ sí ìyá mi, own up to it. I never become a monster kí n máa ba yé èèyàn jẹ́ nítorí pé a lọ fọ ẹsẹ̀, nítorí pé a sùn ní chọ́ọ̀chì, torí pé mi àti ìyá mi lọ lágbàfọ̀. Mi ò dó lórí burúkú sí gbòòrò, mo tẹ pamọ́ṣẹ́ ni. Ẹ sọ fún Gistlover pé kó wá defend ìyá ẹ. Kí lèmi àti yín mọ̀ ìyá Gistlover sí? Ìyá òfò, ìyá àbànújẹ́, ìyá èpè. Bí ìyá ò bá máa ba tèèyàn jẹ́, ah ah, iṣẹ́ tí Gistlover yẹn ń ṣe ó lágbára. Bí ìyá Gistlover tí ò bá kí ń ṣe akíkanjú olórí burúkú tó ti gba degree nínú ká ba tèèyàn jẹ́, ah ah, ìyẹn pọ̀. Àwọn ẹni òfò. Bí ò bá sí pé ìyá àti bàbá tó bí àṣìṣe olórí burúkú, àṣìṣe òsèǹnì pnp, tí ò bá sí pé olórí burúkú ìyá àti bàbá ẹ̀ wọ́n ti gba degree nínú olè ọ̀lẹ, wọ́n dẹ̀ ba tèèyàn jẹ́. Ìwọ ọkùnrin kùnrin, níbi tí ebi pa ẹ́ dé, wàá tún gé fídíò mi. Níbi tí ebi pa ẹ́ dé, wàá tún gé fídíò mi, tọ́rọ gbọ́dọ̀ jẹun nínú fídíò tí n bá ṣe. Ìyá mi ló bọ́ ìyá ẹ̀, àṣìṣe òsèǹnì. Ìyá mi ló ń bọ́ Bísí. Ẹ wo Bísí olórí burúkú, yẹ́ ẹ̀rìn kúrò lé ni. Ẹni kí Bísí wá sọ nǹkan rere kan tó lẹ́yìn látara yẹ. Ẹni kí Gistlover jáde kó wá sọ fún wa tó lẹ́yìn látara yẹ. Ẹni kó Pọ́sà Pọ́ndà jáde, ìyẹn àṣìṣe òsèǹnì olórí burúkú oníjìbìtì, kó jáde. Ṣé ó ti dá? Ẹ ó yá, ẹ lọ gba kínní 20 lọ ọmọ yẹn. Ẹni kí gbogbo àwọn blackmailers kan jáde, ohun tí ìyàwó kọ wọn kọ wá sọ. Kí ni ìyá yín kọ yín? Kẹ́ ẹ lu jìbìtì, kẹ́ ẹ bá tèèyàn jẹ́. Irú Lizzy tẹ́yìn mọ̀, irú Lizzy tẹ́yìn mọ̀ tẹ́yìn sórí burúkú torí monetization. Ẹ mọ́rú Lizzy, iye Lizzy tó wà lọ́wọ́ Lizzy tí Lizzy dẹ̀ ń dúró fún pé a ní sẹ́ ẹ máa ṣoríire sẹ́, ìyá oníjẹyìn bìbà iṣẹ́ ẹ wá ń lara. I'm a queen in my palace. I'm the king of the queens. Kò yẹ èmi kò sí blog yín tó lè move mi. Èmi tó jẹ́ pé Ọlọ́run rántí mi sí rere, oore ọ̀fẹ́ tọ́lọ́run fún mi, mo mọ̀ọ́rẹ́ bàjẹ́. Kí lẹ fẹ́ blog pa mi? Ẹ bá dìdí kọ́lọ́ọ̀dì ìyá mi kí n fún yín, kí gbogbo àgbáyé rí ojú ìyá, ìyá lálùbáríkà tó pay dues. Bébí ṣe pàyà mi tó kò tọrọ bára kí n lè ba là láyé. Bébí ṣe pàyà mi tó, ìyá mi ò jalè, ìyá mi ò bá tèèyàn jẹ. Gbogbo àyíká ṣọ́ọ̀ṣì tèmi àti mọ́mì mi gbé, àdá ṣọ́ọ̀ṣì rí. À ń sọ̀rọ̀ lọ́rọ̀ lẹ́yìn. Pásítọ̀ ṣeré o, pásítọ̀ ṣeré o, kò máa kán màámi. Màámi á ní àkì í gbólówó jà. À ń sọ̀rọ̀ olówó láì dáa. Ibi tó o bá tò sí ní nǹkan tó o máa dà. Ẹwẹ́ sábọ́ọ̀dù tó sọ fún wa pé bàbá òun fòun sílé onídùn. Ẹ wò, ẹ wò, ìjọ ò lẹ ti rí mi? Mo ń bọ̀, ẹ já gbọ́ láti bẹ̀rẹ̀, ẹ máa gbọ́.
Position tèmi bíi 13th. Bàbá mi jẹ́ ẹnìkan tó fẹ́ràn ọmọ.
Ẹ máa gbọ́.
Tó dẹ̀ fẹ́ràn àwọn ìyàwó ẹ̀.
Ẹ máa gbọ́.
Àwọn àtìyàwó ẹ̀ ni wọ́n jọ ń gbé. Ìyàwó mélòó la nínú ilé ńgbà yẹn? Ìyá Ìjẹ̀bú, ìyá Alákẹ́, ìyá Kẹ́sì, ìyá tíṣà. Ìyá tíṣà yẹn ò bímọ.
Ìyá kí ló pè tẹ́lẹ̀? Ok, ẹ máa gbọ́. Ní ìyá tíṣà ni òbí mọ́ o, ẹ máa gbọ́.
Altogether, àti late first wife wọn yẹn, ìyàwó méje, but ilé wa tóbi gan.
Ẹ máa gbọ́.
Ṣùgbọ́n bàbá mi, ó jẹ́ ẹni tó fẹ́ràn mi tó pé mo wà highly intelligent, mo mọ̀ wí gan.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́.
Mo mọ̀ wí gan, ṣẹ́ mọ̀?
Ẹ máa gbọ́.
Mo sọ fún yín, ìyá wèrè kan pé ní ìyá Ìjẹ̀bú tí ò bímọ yẹn.
Ṣàgbọ́, ìyá tíṣà ó tún padà dìyà Ìjẹ̀bú nínú the same video láàrin ìṣẹ́jú kan. Kò sí òtítọ́ kankan létè wọn, kò sí òtítọ́ kankan létè wọn, kò sí òtítọ́ nínú ọpọlọ wọn débi pé tó bá rí òtítọ́ wọn á dà mọ̀. Irọ́ náà gbé dání. Orí burúkú ni Pọ́s and Pọ́ndà àtàwọn Ẹsábọ̀dù náà dì mẹ́rù.
Ìbànújẹ́ náà fi ń ṣe ṣàwámà tó ń jẹ. Ayé wọn ti bá. Inú fídíò kan, ó ní ìyá tíṣà, ó tún ní ìyá jẹ. Inú fídíò ẹyọ kan, ẹ máa gbọ́.
Mo bẹ̀rù àwọn tí ò bá bímọ o. Kì í ṣẹ̀yìn olóríire tí mo ṣe, mo ti ṣàdúrà fún àwọn tó ń wojú ọlọ́mọ.
Èèyàn mélòó ló tara Esabod bímọ? Èmi lè ka ìmọye èèyàn tó tara Lizzy bímọ láì ṣe IVF, láì ṣe surrogate, tá a ṣàdúrà níbi ìbàtí gbogbo yín lè testify sí. Èèyàn mélòó ló tara Esabod bímọ?
Ojú Ọlọ́run fọmọ, mo ti ṣàlàyé fún yín, mo ti ṣàdúrà fún yín lórí Instagram and mi lẹ́yìn, mo ti ṣàdúrà fún yín. But àwọn tó wicked jù láyé, àwọn tí ò bímọ ni. Dààmú Esabod ní kékeré gan. Lógo ọmọ.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Bí a ká máa lọ sí orí Instagram tó máa ní jẹ́ ká dúró ń bì. Mo ní kẹ́ ẹ gbé fracas yẹn gbé síwájú ní àti ní òṣèlú ẹ̀rọ. Ayégun ó wù mí pé kí ni mo tún fẹ́ kọ́ lóun ṣe fún mi.
Ṣé ń gbọ́?
Mo ṣe gbé ojú fíkù tó ọmọ mi tó.
Ẹ máa gbọ́ṣẹ́ tóun àti tòró jọ ṣe.
Òun náà nìdí náà fi dá lóhùn mi dáadáa. Ìgbà yẹn kò tẹ̀lé, ìgbà yẹn mo scott mi ni àmọ́ yẹn máa ń jálé London, mo gbé ní area.
Iṣẹ́ kílẹ̀ gbọ́ tẹ́sábọ̀dù ṣe? Iṣẹ́ kílẹ̀ Esabod sọ pé òun ṣe? Ẹ type ẹ ní fọwọ́ gbọ́mọ sí. Iṣẹ́ kílẹ̀ Esabod lanu sọ fún yín pé òun ṣe? Evergreen ni fídíò ìbá ń tọ́jú ẹ̀ dáadáa. Iṣẹ́ kílẹ̀ Esabod sọ fún yín pé òun ṣe? Ó mọ̀ pé tòrò yẹn mọ̀ òun, ó mọ̀ pé tòrò yẹn lè tú àṣírí òun. Lẹ́sàbọ̀d ṣe tètè wá kà. Iṣẹ́ kílẹ̀ Esabod sọ fún yín pé òun ṣe? Esabod ẹlẹ́dàá pé Lizzy ń jalè, Lizzy ń jalè, ẹ̀yin náà dẹ̀ tẹ̀lé. Iṣẹ́ kílẹ̀ Esabod sọ pé òun ṣe? Iṣẹ́ jálé-jálé, amúrọ̀bà, kó lọ rob báńkì. Kí repeat yẹ.
Mi ni àmọ́ yẹn máa ń jálé London, mo gbé ní area. Òun náà nìdí náà fi dá lóhùn mi dáadáa. Ìgbà yẹn kò tẹ̀lé, ìgbà yẹn mo scott mi ni àmọ́ yẹn máa ń jálé London, mo gbé ní area.
Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mí láti ìkókó, ibi tí n bá ti jálé, ẹ fún wa ládírẹ́sì o. Honestly, Esabod lost it the very day she came for you. Ah, gbogbo wọn náà ni Rukia Isman. Gbogbo ìfẹ́ mi máa ń dúró sórí ọwọ́ ara mi. Ẹ wòye pause and ponder yẹn àti sòsẹ́ni á lóun ò ṣe bẹ́ẹ̀ mọ́. Ilé ayé ẹ̀ á lóun ò ṣe bẹ́ẹ̀ mọ́. Ìtọ́ bá ti wá fún mi nínú wẹ́ǹdì ẹ̀ ti dé. Ẹ máa gbọ́ the same Esabod o. Ilé Esabod sọ fún wa ń bí. Ilé Esabod sọ.
Tó fún mi kékeré sílẹ̀ dàbí ìyá. Má ti sukúl dé, má gbé báàgì nílẹ̀, má ti lọ ra kókó gaàrí, má ṣe ẹran díẹ̀ sí, má kiri ẹran ọjà bòlì. Kò ní sọmọ bàbá mi tó kiri nínú mi gbogbo tí màá lọ sí bọ́dí house màá ní.
Esabod dẹ̀ sọ fún wa sí pé bàbá òun like òun torí òun brilliant. Ẹja gbọ́.
Ìyàwó bàbá mi ló mọ̀ darí láìfù mi. Nítorí wáyé fún bàbá wa tọ́gbọ́n gbọ́ lọ́gbọ́n gbọ́, bàbá wo lè ṣọ́ọ̀mù. Bàbá mi fún gbogbo yín ní yàrá inú ilé pápá onídùn ìdún ìdún inú ilé pápá onídùn ìdún máa jẹ́ pé káyọ̀ gbogbo láti bá kó fún mi.
Ẹ wá gbọ́ Esabod wá fi sọ́nbí. Kí ló sọ́nbí Esabod?
Position tèmi bíi 13th. Bàbá mi jẹ́ ẹnìkan tó fẹ́ràn ọmọ, tó dẹ̀ fẹ́ràn àwọn ìyàwó ẹ̀. Àwọn àtìyàwó ẹ̀ ni wọ́n jọ ń gbé. Ìyàwó mélòó làwọn nínú ilé ńgbà yẹn? Ìyá ìyàwó, ìyá àlàkẹ́, ìyá kàṣì, ìyá tíṣà. Ìyá tíṣà yẹn ò bímọ. All together àti ilé first wife wọn yẹn bí ìyàwó méje, but ilé wa tóbi gan.
Ìyàwó méje.
Ṣùgbọ́n bàbá mi ó jẹ́ ẹni tó fẹ́ràn mi tó pé mo wà highly intelligent, mo mọ̀wé gan, mo mọ̀.
Ẹja tó padà káwá gbélé.
Tó fi ọjà bòlì. Kò ní sọmọ bàbá mi tó kiri nínú yìí gbogbo tí màá lọ sí bọ́dí house màá ní. Ìyàwó bàbá mi ló mọ̀ darí láìfù mi. Nítorí wáyé fún bàbá wa tọ́gbọ́n gbọ́ lọ́gbọ́n gbọ́, bàbá wo lè ṣọ́ọ̀mù. Bàbá mi fún gbogbo yín ní yàrá inú ilé pápá onídùn ìdún ìdún inú ilé pápá.
Ǹjẹ́jọ́ tó bá wo ṣóò Esabod lọ́jọ́ tó ní bàbá òun love òun torí òun brilliant, bàbá òun fóun nílé, ǹjẹ́ ò ní lọ fún okùn mọ́ bàbá ẹ̀ lọ́rùn? Ǹjẹ́ ò ní lọ fún okùn? I can never listen to unstable people. I can never ever, I can never roll with dubious people like Azeez Oseni. Mi ò dá Azeez Oseni mọ́. Èèyàn kan sọ pé nígbà tí Saheed ń bú bàbá Muideen, bàbá Muideen, pé kílé táwọn ò ṣe jáde, mi ò mọ̀ ní ní bá mọ̀ ayé àti ìbàjẹ́. Even gbà tó wá fáláàfin, kó má kí wọ́n má lọ bá àwọn èèyàn, wọ́n má lọ sọ pé àwọn Aláàfin, àwọn family Aláàfin ti sọ pé àwọn òbí Lizzy iṣẹ́ o. Mo ṣe adákẹ́ fún gbogbo yín, mo wá fèsì, mo fèsì yín squarely. Àmọ́ Saheed àkójẹ báyìí ọtí tí Saheed bá ṣe ní tù tó tiẹ̀ nítorí Azeez Oseni yẹn, olórí burúkú Dọ̀kásì awáyé má ṣe rere.
Mò ń gbádùn ẹ tó sọ wípé ò ń gbádùn pọ́sà pọ́ndà, wọn náà gbádùn mi. Dọ̀kásì olórí burúkú, ìyá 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 òfò, ìyá àbànújẹ́, ìyá òṣì, ìyá tẹ́kọ̀rí burúkú tó ṣe ṣe tí ò fi jẹ́ èèyàn tí wọn náà ra wọlé yẹn, wàá gbádùn mi. Series tí màá ṣe fún Saheed àti Àṣìṣe Òsèní oníjìbìtì pọ́sà pọ́ndà ẹ ní láìpẹ́ ẹ jẹ́ gbádùn. Máa gbọ́ ìwọ tó bá lọ wọ ẹ́sàbọ̀dù lọ́jọ́ sọ pé bàbá òun fún òun nílé, bàbá òun láìpẹ́ òun pé ó ti ní lọ ṣépè fún bàbá tiẹ̀. Wá gbọ́ gbà tí real life ńgbà tí reality setting, wá gbọ́.
Fúnkẹ́ onídùú ìlú máa jẹ́ nígbà ìgbó bẹ́ẹ̀ ni máa kó fún mi. Fúnkẹ́ ní lọ́wọ́ wa Fúnkẹ́ ọdẹ yìí. Bàbá kó wọlé yìí nínú sọ́ọ̀yọ́ onídùú ìdú máa kó wọlé bẹ́ẹ̀ ni máa kíláàsì ní mo máa jẹ́ nígbà ìgbà wọn. Àṣetò yìí tẹ̀sí ní pé fògbó ni ẹ̀kọ́ yìí.
Ògo bára àwọn tẹ̀ ń lísìn sí nìyẹn. Ẹ wo ìyá tó bí mi, ẹ wo product màmá mi náà. Ṣán bí ìyá láyà gist lọ́ba dá kó jókòó bí mo ṣe jókòó, ó máa máa sáré ẹ̀ ní kọfí kọfí, á máa sáré ẹ̀ ní kò lè bá. Níbo ló ti fẹ́ rówó ẹ̀? Ṣé Gistlover lè jókòó bí mo ṣe jókòó? Ṣé Esabod lè jókòó bí mo ṣe jókòó? Ṣé Azeez Oseni pọ́sàn pọ́ndà oníjìbìtì ó lè jókòó báyìí? Ṣé Saheed lè jókòó báyìí? Ṣé Bísí Wellington lè jókòó báyìí? Product ìyá mi lélẹ̀. Ohun tí ìyá mi gbà àrùn fún lánàá rè lẹ́nu. Ohun tí ìyá mi fọ ẹsẹ̀ ní Mile 12 fún lánàá, product yẹn lélẹ̀. Ohun tí ìyá mi sun church fún lánàá on bare floor, product yẹn rè lẹ́nu. Product yẹn rè lẹ́nu. Because I have to make her proud. I have to make my mama proud. Esabod gbé Tina Ògúnbàwò gbé jáde báyìí, gbé Wálé ọmọ ẹ jáde báyìí, gbé Lẹ́kan ọmọ ẹ jáde báyìí. Dọ̀kásì, mo fẹ́ kí wọn náà jókòó báyìí. Adébísí oníwárápá, gbé kan náà ọmọ ẹ jáde kán jókòó báyìí. Èyí tẹ́ ìráyé wá. Ìyá mi ò búbu jẹkú, ìyá mi ò ya wèrè, ìyá mi ò máa wò sú, ìyá mi ò bùyàn dìjẹkú. Ibi tí ìyá mi ní discipline dé, tí màmá tó bí mi tó ní discipline dé, lẹ́yìn ààrẹ Abdulateef kò tún mẹ́lòmíì mọ́. Ọ̀nà ìyá mi pẹ̀lú ohun tí mo fi mo pé let me settle down, torí ààrẹ Abdulateef Lawal ìṣòro mi lè gbàgbé fún màmá mi. Mo dẹ̀ wà discipline. Lọ béèrè béèrè bọ́sẹ̀ àjẹ́ ọ̀rẹ́ mi, ó wà kúrò, ó wà láyé kọ́lọ́ lọ́rẹ̀ mi. Lọ béèrè nígbà tí tèmi àti Mr. Lawal wà gan, ilé tó gbà fún mi lẹ́yìn pé tèmi àti ẹ̀ bá fẹ́ kì í ṣe bẹ́ẹ̀, ò ṣe bẹ́ẹ̀, ah, ò ṣe bẹ́ẹ̀, ìta ìṣe lójú ìyá mi. Ọ̀nà jíjìn. Mọ́mí mi dẹ̀ fẹ́ràn alájì bí, mọ́mí fẹ́ràn alájì bí, alájì náà fẹ́ràn màmá mi. Ojú ìyá mi ò gbà mọ́ nígbà tí mo ní mi ò tí ì ready sẹ́, ẹ jẹ́ kí n lọ jẹ́yàn, tí n bá jẹ́yàn máa wá settle down. Ìgbéyàwó tèmi rèé, ìgbéyàwó mi first time tí máa ṣègbéyàwó lórúkà rèé. Mi ìdẹ̀ ní kúrò ńbẹ̀ lọ padà dá láṣẹ́wó. Mi ní kúrò ní ìgbéyàwó mi kán máa lọ dómi lójú ìyá mi, kí ìyá mi wá máa pátẹ́gùn. Ẹlẹ́dàá mi kọ̀. First ìgbéyàwó mi rèé. Wọn ò ní ṣe tẹ́ńsọ̀mù fẹ́mi àtọmọ mi. Ẹlẹ́dàá ìyá mi kọ̀. Ẹ kó rí burúkú kẹ́ kó ṣì. Ẹ̀yin stalker. O ò rí bẹ́ẹ̀dì yẹn, bẹ́ẹ̀dì tí mo gbé fọ́tò màmá mi sí, o ò rí, o ò fọ́ tó o máa fi kú, o lè sún bẹ́ẹ̀dì yẹn. Ṣé o ti rírú bẹ́ẹ̀dì yẹn sójú rí ìjọ́ tó ti dáyé? O ti rú bẹ́ẹ̀dì yẹn sójú rí? Bẹ́ẹ̀dì àwọn ọba royal royal. Tó bá máa rí bẹ́ẹ̀dì yẹn ní lẹ́niwẹ̀ẹ́, bó ló tiẹ̀ ti fẹ́ rí? Ṣẹ́yìn olórí burúkú pé ilé àgọ́rọ́dì lẹ́ ń gbé, èyí tẹ́ ń gbé nílé àgọ́rọ́dì. Pause and ponder. Àti sòsẹ́ni oníjìbìtì, ṣe fídíò jáwo bí tó ń sùn ní UK tó wà. Saheed, ṣe fídíò jáwo bí tó ń sùn. Esabod, ṣe fídíò jáwo bí tó ń sùn. Bísí Wellington, jáwo bí tó ń sùn. Ilé ọ̀fẹ́ lẹ̀ ń gbé, ilé council, inú container tó gbé fún yín. Ẹ ẹ̀rọ sẹ́ni ni Azeez Oseni, pause and ponder oníjìbìtì. Ẹ rí tóbìnrin lè jáde nínú snow. Ẹ kó sí lọ, ẹ̀yin blackmailer, ẹ kó rí burúkú lọ, ẹ kó sí lọ. Bẹ́ẹ̀ bá nídìí coloured picture màmá mi, jẹ́ fún yín. Ìyá tí ò ń jalè, ìyá tí ò ń ba tèèyàn jẹ́, ìyá tó ní máa fẹ́ràn olówó kí n lè bá lówó láyé, ìyá tó ní máa kíyàn, ìyá tó ní máa ba tèèyàn jẹ́, ìyá tó kọ́ mi kí n má máa wá fún yàn nìyẹn.
Ìyá tó kọ́ mi nìyẹn. Ìyá tí ò ní kí n máa lọ túdi onídìí kiri. Ìyá tí ò ní máa lọ stock èèyàn kiri. Ìyá tí ò ní kí n lọ máa wádìí olówó kiri. Ìyá tí ò ní kí n máa wá bàbá ọmọ ẹni tó ṣẹ̀ bímọ. Ìyá tí ò ní kí n máa wádìí àwọn olówó kiri. Ìyá tó jẹ́ wípé ó wà kò wà, màmí á ní mo ti yó. Màmí á ní ó wà kò wà, mo ti yó. Ìyá tó nítẹ̀lọ́rùn. Gbogbo ohun tí ojú èmi àti ìyá mi rí, tọ̀wọ̀tọ̀wọ̀ àti gbéraga ni mo máa fi ń sọ journey ìyá mi fún yín níbi tí ìyá mi kọ́ mi dáadáa dé. Bí ìyá mi bá kọ́ mi pé kí n má kí olówó kan ṣògùn owó ni, mi ò ní lówó láyé. Èmi náà bá wà lára yín tán máa lọ túdí àwọn olówó. Ẹ̀yin ọmọ òṣì, ẹ̀yin ọmọ ọ̀bànújẹ́, ẹ̀yin àbíkú àgbà, ẹ̀yin ọmọ tó fi ń ṣépè fọmọ, ẹ̀yin ọmọ tẹ́lẹ̀ mọ́bìnrin proud. Wọ́n bá mú Adébísí oníwàrápá jáde pé kí ni Dorcas ń ṣe for a living, kí ni Adébísí fẹ́ sọ? Tó bá lọ mú ìyá àti bàbá tó bí olórí burúkú Azeez Oseni, àwáyé má ṣe eré pọ́sà pọ́ndà oníjìbìtì, tó bá mú ìyá ẹ̀ jáde pé ọmọ yín tó wà UK, iṣẹ́ kí ló máa ní Azeez Oseni? Iṣẹ́ kí ni ìyá Bísí fẹ́ sọ pé Bísí ń ṣe? Ó ń ṣe franca, ó ń ṣiṣẹ́ franca. Màámi, ẹ rí bí mo ṣe máa ń brag mi nípa ìyá mi, ẹ rí bí mo máa ń sọ fún yín ni. Mo tún sọ fún yín bá ṣe máa jọ ń kiri ọsàn, kiri ẹ̀pà. Mo máa ń sọ fún yín, mo máa ń ṣègbéraga. Àjọlọ fọ ẹsẹ̀ ní Mile 12. Orí mo máa ń brag ni. Àjọlọ fọ ẹsẹ̀ ní Mile 12, èmi àti mọ́mì mi, èmi àti màmá mi, àjọlọ ṣàgbàfọ̀. Mi ò dẹ̀ change story mi rí látijọ́ tí mo ti dé social media. Mi ò sọ pé màmá mi àwa ní industrial generator, ọmọ olówó ní ìyá mi, wọ́n fi mí sí payroll. Níbo? Lórí irọ́. Bàbá mi ò ta pool kú o, bàbá mi ò ta pool kú. Ìyá mi ò dẹ̀ ya wèrè, ìyá mi ò lágànà, ìyá mi ò ní àrùn ọpọlọ rárá. Iṣẹ́ ló ń ṣe, iṣẹ́ ni, iṣẹ́ ni. Ah, èmi àti màmí akiri jù, akiri nígbà tá à ń kiri ní eré ọba wọlẹ̀ tí mi tiẹ̀ mọ̀ pé mo ṣe lọ gbé ládùúgbò yẹn nígbà kan ṣe detect ọba wọlẹ̀, tí ọba wọlẹ̀ jẹ́ new place tí Satguru Maharaji wà bẹ́ẹ̀. Gbogbo àwọn tó kọ́ Satguru Maharaji ńgbà yẹn, èmi àti màmí la ta oúnjẹ fún wọn. Oúnjẹ ẹ lọ wo yí ẹ̀ yẹn tó kọ́ Satguru Maharaji tó wà níbi fágbà lọ́nà ọba wọlẹ̀. Èmi àti màmí ò ń báyàn jẹ́ ẹ̀, màmí ò sọ̀rọ̀ èèyàn láì dáa, à ń báyàn jẹ́ ẹ̀. Prince Kailolo, ìgbà tí mo gbọ́ ni mo ṣe mọ̀ pé òkè ibì kan jẹ́ kí lorúkọ ẹ̀ ibi mo dárúkọ ń sìn ìṣọ́jẹ̀ Guru Maharaji. Èmi ò mọ̀, àwọn là ń tó ń jẹ fún wọn gbà yẹn, a máa ń kiri lọ́bẹ̀. Satguru Maharaji yẹn, wàá wọlé láti bí ọ̀nà tó bá kọjá fágbà, kí lórúkọ bọ́sọ̀ yẹn náà, Ìjú Ṣàgá, wàá rìn sí Ìjú Ṣàgá síwájú, wàá wá lọ wọlé new site ní gbogbo bẹ̀ yẹn. Iyẹ̀pẹ̀ pupa pọ̀ mbẹ́, òkè pọ̀ mbẹ́, ilẹ̀ pọ̀ mbẹ́. Àwa là ń tó ń jẹ fún wọn. Gbogbo àwọn tó ìgbà yẹn, màmí àní àwọn Satguru Maharaji, because only time tó máa ń ṣe, màmí àní já lọ bá àwọn òṣìṣẹ́ Satguru, ibẹ̀ láti máa tó ń jẹ wa tán. Màmí ò pè mí jókòó kó sọ àìdá fún mi rí nípa àwọn Satguru Maharaji. Ìgbà tí mo dàgbà, mo ṣẹ̀ wá ń gbọ́ tán ní ẹni yẹn ó ń pè rẹ̀ ní kinní kan. Màmí ò ń sọ kankan. Àmàlà wa ni àmàlà tẹ̀bà tá fẹ́ tà. Màmí àní ah, ó dà pé àmàlà tẹ̀bà ti sún wọn, yá tún yí sí rice, àtúkiri rice. Tó bá dásìkò òjò, oúnjẹ òkè ń tàmọ̀, àtúnyí sí fruit lásìkò òjò, àbí ká yí sí eruku Òṣòdì tí ìgbóná. Èmi àti màmí, eruku Òṣòdì tí ìgbóná, èmi á kiri bread, màmí á kiri eruku Òṣòdì tí ìgbóná. Ọmọ tí yẹn ẹ lẹ́búlẹ́bú báyìí ni a máa dà, a máa fomi gbóná sí, a máa fi ṣúgà sí, ó ń gbóná ń gbóná. Èmi á kiri. Ìgbà bí kẹ̀dẹ̀ ní ibi tá a ti ń kiri láti máa yọ̀ ṣubú tí ìbá dànù, àá sunkún sunkún. Èmi àti màmí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń lé mi, máa lò gba yín mọ́ gbà ẹ mọ̀ mí. You don't even know my beginning, you don't know my story. Mo máa lò gba yín mọ́ gbà, àánú yín máa ń ṣe mí gan. Ṣùgbọ́n ṣé mo enjoy ìbẹ́ ṣe ń polongo mi? Wàláhì, ó dùn mọ́ mi, ṣùgbọ́n àánú yín àtàwọn ọmọ yín máa ń ṣe mí. Ẹ mọ ibi tí mo ti ń bọ̀, ẹ mọ story mi.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwaṣọ Alpha. Ṣe gbádùn ẹ̀? Ó mú yes.
Ẹ mọ story mi.
Ó jọra wọn àbí? Ẹ
Ẹ lọ post ìyá mi. Àwọn olórí burúkú tó wá ń fi fake account sọ pé ẹlẹ́sìn ọmọdé ọlọ́run abá ti ń jẹ́. Ìyá tèmi ò lọ sún òṣì lọ́rùn. Ìyá mi ò lọ, ìyá mi ò mú kojú lọ́nà.
Ó wà ń bẹ̀, ó mú Ẹ ṣe gan.
Ìyá mi ò lọ sún ẹ̀sìn. I will continue to speak about my mother. I will continue to tell the whole world about my mother.
Ẹ wá ra àwọn nǹkan tá à ń tà. Ẹ wá ra àwọn nǹkan tá à ń tà o.
Ọmọ máa gbé lọ́dún èèyàn.
Ẹ jẹ́ Yorùbá Ẹ patronize.
Nígbà tí Láńre wá gbé lọ́dọ̀ wa, mò ń ṣiṣẹ́ ju Láńre lọ. Ìtí ìyá kan máa fi ọmọ ọlọ́mọ ṣerú fọ́mọ ẹ̀. Ah, màmí á ní rọ́, mi ò ra kádàrá ọmọ mi fún yín.
Ẹ tẹ notification bell tá bá ti gbé wọn wá lóríṣiríṣi, ẹ lè máa gbádùn ẹ lè máa ṣe kiri, ẹ lè máa ṣe bẹ́ẹ̀.
Ìwọ náà ṣe léyìí. Ṣé mo brag fún yín? Onítẹ́tẹ́ kọ́ ló bí mi.
Ṣé ti kẹ́kọ̀ọ́?
Wèrè dẹ́pọ̀ níyà tó bí mi.
Ṣé ti learn?
Àmàmá mi ń ṣiṣẹ́.
Mo sọ fún yín wípé platform yìí ọgbọ́n ni.
Màmí ń ṣiṣẹ́.
Kò ń ṣe pé ká kọ́ wa bá wọn jà.
Ẹ kéré, kí lẹ fẹ́ fi bú mi? Èmi tí mo ti kiri ọjà rí.
Èṣù tapo sí kí wọ́n lè jà kémi.
Gbogbo ẹ̀dá tó bá ti kiri ọjà yóò kí ní tìjú mọ́.
Ẹ jẹ́ ká máa kẹ́kọ̀ọ́ ni.
Gbogbo ẹ̀dá tó bá ti wọ́n tiẹ̀ lọ kiri ọjà, ó yàtọ̀ sí pé o willingly lọ kiri ọjà.
Ọgbọ́n ni ò jẹ́ ká pe
Gbogbo ẹ̀dá tó bá willingly tó lọ kiri ọjà, kí ló fẹ́ fi bú mi?
Ìdí nìyẹn tí mo ṣe gbé àwọn program yìí wá.
Kò sí nǹkan tó tìyàn lójú tó ìkiri ọjà. Kò sí nǹkan tó mú shame fún yàn tó láyé lọ́rùn tó ìkiri ọjà. Nígbà táwọn ẹgbẹ́ mi bá dé láti school tí wọ́n ń kàwé, mo wà lórí ìkiri. Nígbà tí n bá ta àmàlà fáwọn èèyàn ń gbà mí, màá wá gbé ìwé mi jáde lábẹ́ àmàlà.
Lẹ́yìn bàbá mi, ẹ kẹ́kọ̀ọ́ ni o, especially our youth of nowadays, we need to learn. Gbogbo àwa kọ́rẹ̀kọ́rẹ̀ ṣẹ́yìn, ẹ̀kọ́ pọ̀ gan. Ah, ẹ̀kọ́ tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ ìgbéyàwó, wàá rí kọ́ nínú àwọn program tí mo kọ́ gbé wáyé. Tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ bó ṣe lè jẹ́ èèyàn láyé, wàá rí kọ́ nínú program tí mo gbé wáyé. Tó bá tún wá fẹ́ kẹ́kọ̀ọ́ bó ṣe máa tún wá yan ọ̀rẹ́, irú àwọn tí wàá bá rìn àtàwọn tí wọ́n ní bá rìn, ẹ̀kọ́ yẹn tún wà ní àwọn program tí mo gbé wáyé. Gbogbo nǹkan tó lè fi yí ogun ayé yìí dá, ẹ̀kọ́ ẹ̀ wà ní àwọn program tí mo gbé wáyé. Àfiwọ́ tó bá fẹ́ gbọ́n, tó bá fẹ́ kẹ́kọ̀ọ́. But if you want to learn, o ò fẹ́ jì sọ́fìn ayé, o dẹ̀ fẹ́ ga nínú ayé, o fẹ́ jẹ́yàn, o ò dẹ̀ fẹ́ kí pápẹ́ ayé mú ẹ, o ò dẹ̀ fẹ́ bá wọn rí ogun tí o ò expect. Àìmọye a lot of people tí wọ́n ti rógun lórí social media tó yẹ pé tó bá sọ fún wọn láti ibi tó ti ń bá ìrìnàjò ayé wọn bọ̀ wípé ó máa là nǹkan báyìí kọjá lórí social media, wọ́n á sọ wípé na lie, kò jọ pé kí ló fẹ́ kàn sí ẹ, mi ò kọjá àyè mi, mi ò ń báyọ̀ ṣe, mi ò ń kọ́ rẹ̀, jẹ́jẹ́ mi ni mò ń lọ, iṣẹ́ mi ni mò ń ṣe, orí ọwọ́ mi ni mo wà. Yes, tó dẹ̀ wá jẹ́ pé lọ́jọ́ tòní wọ́n ti wà nínú ogun social media báyìí sí, tó yẹ pé Ọlọ́run á dẹ̀ bá wọn ṣẹ́ ogun yẹn. Ọlọ́run á ṣe kí ni? Ọlọ́run á bá wọn ṣẹ́ ogun yẹn. So ìdí tí mo fi sọ wípé ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ nínú àwọn fídíò tí mo gbé wá yìí, ẹ jọ̀ọ́, má bá wọn bú anybody. Mo sọ fún yín, gbogbo àwọn tí mo ń gbé fraka program wọn wá sórí platform yìí, mi support anybody. Fact ni mo sọ fún yín yẹn. Kí yẹn Sábọ̀dù ṣe program lọ́la, tí máa rí, tí máa ní interest, máa gbé, máa tún ní kẹ́tún kẹ́kọ̀ọ́. Anybody máa gbé wá kẹ́ wá fi kẹ́kọ̀ọ́. Ìdí tí mo ṣe sọ wípé platform yìí, Lady K Ìfẹ́ Olúwaṣọ yìí, ilé ẹ̀kọ́ ni, ẹ̀kọ́ ló wà fún. Ilé ẹ̀kọ́ ni, ẹ̀kọ́ òun ló wà fún. Tútù yẹn pọ̀, ẹ̀kọ́ ló wà fún. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ o. Ẹ má jẹ́ ká kàn máa gbọ́ ká máa rẹ́rìn híhì, àbí ká máa fi èèyàn kan ṣe yẹ̀yẹ́, àbí ká máa bá wọn pẹ̀lú ọ̀bọ jáwúrà, àbí ká máa bá wọn bú èèyàn kan, ṣépè fẹ́yàn náà. Ẹ jọ̀ọ́ o. Nígbà tí èmi tí mo ní platform tí màá ti ṣépè fún yàn, ẹ jọ̀ọ́, yẹn má ṣépè. You can comment as much as you like, but please don't curse anybody. Ojú òní tí wàá mi ní wáyé tí o lágbára Ọlọ́run, àjọ lájọṣe pẹ́pẹ́pẹ́. Ọdún tó ń bọ̀ yìí, ọdún ayọ̀ ló máa jẹ́ fún wa, ọdún ìdùnnú ló máa jẹ́ fún wa. Nífẹ̀ẹ́nikẹ́ni ṣàwátì. Ire owó, ire ọmọ, ire àlàáfíà ajẹ́ títí wa. Gbogbo ohun tá a ti ń bẹ lọ́n fún láti ọjọ́ pípẹ́, Ọlọ́run á ṣe fún wa. Níwọ̀nba díẹ̀ tó kù kọ́dún ìkó parí, a máa ráàánú gbà, a máa wọnú ìṣerere lọ, a máa débi gíga, a máa débi ńlá. Gbogbo bí tí bàtà ti ta wá lẹ́sẹ̀, Ọlọ́run á bá wa bòrò túra sí, àwa ní rógun láyé wa. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ fọwọ́ àdúrà lẹ, ẹ má worry. Ọ̀fẹ́ ni bàbá fi fún mi. Ẹ fọwọ́ àdúrà lẹ, ẹ má worry, ẹ má worry. Ẹ fọwọ́ àdúrà lẹ, kọ̀ wá ra aṣọ. Ẹ wá ra aṣọ. Tẹ́ bá ti ra aṣọ, Jésù Olúwa wa. Àmín. Tó kù kékeré ni. Ẹ ṣeun, ó dàbọ̀.